There's nothing this man is saying that I have not analyzed now. You should know all this thing. Just be playing it. You guys just enjoy it. For me, it's nothing new. We are seven times far away from them. Seven times.
Ẹ̀gbọ́n Salowaswe, ọlọ́pàá ìpínlẹ̀ Èkó.
You are too emotional, Nigerians.
Gbogbo àwọn kan tó ṣẹlẹ̀ ní ẹjọ́ rèé, ṣùgbọ́n wọn ò rí nǹkan wà tó wà tangible láti sọ sí. Ta ni nọ́ọ̀sì wá treat ní aago 2?
Ẹ̀yin náà la máa bí. Torí ẹ̀yin bá bọ́ mọ́.
Lèmi sọ, kò lè sí ọ̀rọ̀ tí bá sọ bí ẹ ṣe máa bá nìyẹn. Mo wòye títí pé nígbà tí ọ̀rọ̀ yìí fẹ́ lójútùú ni wọ́n tún ṣẹ̀wá ń gbéra wọn dìde. Wọ́n wá lọ lọ iléeṣẹ́ Punch láti dojú ọ̀rọ̀. Tí bá kíyèsí mi dáadáa, wọ́n ní jọ́ tí wọ́n kọ́ fojú kan Naira Marley. Ó sọ fún mi pé, "Daddy, account méjì tí ọmọ ẹ̀ present tó fi ń gbowó lọ́wọ́ òun gbé account obìnrin ni." Ó lóun láti force ẹ̀ pé ìkan gbọ́dọ̀ kárí orúkọ ẹ̀. Ẹ̀ lọ́wọ́ interview mi dáadáa. Mi ò parọ́ mọ́ ẹ̀, tí ẹ̀ bá ṣe màá sọ pé.
Bàbá ẹ̀ ń pa pẹpẹ rọ.
Yẹn ó lè pé ọmọ mi pé à ń gbọ́ account yẹn ìyàwó ẹ̀ ló fi ń gbowó.
Àwọn tí ò bá mọ̀ yín ló mọ̀ yín.
Ti ṣe jè ó pẹ̀lú ohun tí kò jẹ́ kí n rí ọ̀hún nǹkan gbà lọ́wọ́ ọmọ yẹn.
Ó pẹ̀lú.
Pẹ̀lú account Account ìyá ìyàwó yẹn láti send owó sí mi kí wọ́n bá mọ̀.
Ẹ máa take note o.
Bí wọ́n bá lè sọ bẹ́ẹ̀, sọ tó bá tún sọ ń sìn, it's not new to me. Ohun tó ti sọ ní ìgbà yẹn nìyẹn. So mi ìwà mú àwọn tó tún lọ lo Punch newspaper láì bá wọn sọ̀rọ̀ láti gbé fake news jáde. Wọ́n lè gbé picture mi sílẹ̀. Kò sí ẹni tó wá láti lè ṣe Punch newspaper tó sọ fún mi pé òun ní interview mi. Àtọ̀ mo rọ̀ wá oríṣiríṣi ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ mi ni èmi máa tún gbìyànjú àti sọ.
Àti sọ̀rọ̀ lórí Twitter, lórí Facebook, wọ́n ti ń flag.
Ó sọ pé à bàbá ní.
Well, let me quickly input something there. Nǹkan tó wà ń bẹ̀ ni pé what I see here is that there are somebody working with close to Baba Diamis here, so it's like they set him up. Though I don't support that, that was very wrong. That's why I said that I condemned that Insta blog post. That was a very wrong one.
Mr. Blog and Punch, yeah.
Just wait. Let me bring out something here. What I see is right. There's a worker that is working Baba. Like I have told people all this time, we are far, far ahead of these people. See, believe me when I'm saying my things. A man farabalẹ̀, ṣán, as in kind coming. Mo ti read the Baba bí ìwé, mo study ẹ̀ bí ìwé ni. You understand? Mo wo gbogbo ìgbésẹ̀ wọn, everything. Ó ní eléyìí ò níbi kankan láwọn eléyìí wọn kàn waste time èèyàn. So the thing here is this: somebody might have called Baba on the phone and asked him, "What do you think about this missing Naira Marley? Is it true that he beat your son or not?" This kind of thing. So Baba might have concorded to that person that this man beat my son. So you understand? So now the person now use that, now take it as an evidence, now send it to Punch. So you get, which now activated Punch to write a story about it. Because Punch will not want to go ahead and write a story without getting such authorization. So they need something. So somebody by Baba will have sent something with evidence.
And Baba said it in this audio, in this response. He said it.
Yes, that I did not give anybody permission to release.
With somebody, but I did not give them authorization to publish.
Thank you very much. You see, so the man would have spoken to somebody, but did not give them authorization to publish it. So now, Punch is not at fault. Sure you understand? Because Punch now will publish any news as long as there's evidence. So now, if Baba sue Punch, Punch will present that person. That person that went to expose Baba's information, that person is the one. That person is the one that will be in trouble. Okay?
No. Punch can be subpoenaed. If Baba argue, look at what, but it's a big problem for Baba Mohbad because look at the thing here. I come now. I know law now. I know how law work. What happened here is this: Baba will petition or Baba will sue Punch. Then when Baba has sued Punch, Punch will be summoned to court on the petition of Baba Mohbad. So now Punch in defense, they will say, "Ah, we didn't do anything wrong. We complied with our guideline. For us to publish a news, we always have an evidence." And now the court will require their evidence. Then they will provide the audio and information. Then now, for that audio to be seen as a valid evidence, Punch, the court will ask Punch, "Who is that person that sent it to you? You need to provide that person the person's information." So court will now order that they should bring that person. Then when they bring that person now, they will now ask that person, "Where did you get this particular audio?" But first, this is where Aloba's case becomes critical. Aloba petition right now is that Aloba will accept in his petition that I chatted with somebody. I know I said these things. See, Aloba has to choose, right? Just wait. Aloba has to choose between I did not say this thing, they went to post a wrong information about me. That is one. Okay. Which now all anybody has to do is to prove that he said so. But now, if Aloba said, "I know I said these things that is on Punch, but I did not give anybody the permission to bring it out," that's a different case. Look at case. So now, Baba Mohbad will have to go against his word, which he has said that I never said so. You see that they are playing with words. One is so the Baba can't carry this case. He can't carry this case. It's a very wrong case. I told they don't know how to fight. One more jaja. They fight to lose.
Because it's with wrong people.
Èèyàn bẹ́ẹ̀ ń báyìí, wọn lè bá mi jà, máa ń nà wọ́n flat ni. Wọn kì í calculate. They are too emotional. Bó bá ṣe ń ta wọ́n yẹn ni wọ́n ṣe ń ṣe. Èmi ò kì í ṣe bẹ́ẹ̀. Ìgbà tí nǹkan bá ń ta mí lára yẹn, ìgbà yẹn mo máa ń farabalẹ̀ calculate kí n wo bí ọ̀nà tí mo lè gbé gbà. Because when you are dealing with courts, court doesn't work with emotion. They work with what is proven. Shey you get? If me right now, let me say if I want to defend either Punch News, because Instablog took it from Punch, whether you like it or not. Shey you understand? You can't blame Instablog. Instablog took it from Punch. So the actual person to go for right now is to go for Punch.
Oh, yeah.
And when you go for Punch, Punch will provide the evidence. So the question is this now. Punch, do you have any evidence where Baba Mohbad recently, like you said, because the problem I have with that particular thing, if they cannot show that Baba Mohbad recently condemned Naira Marley's, recently reacted to Naira Marley, if they cannot show that he recently reacted to Naira Marley, that's the first news. I know that Baba Mohbad condemned Naira Marley in the past, like Iyabo Ojo, Iyabo Ojo, Baba, VDM, three of them in the past, they condemned Naira Marley. So you understand? Iyabo Ojo, Very Dark Man, and Baba Mohbad, in the past, they condemned Naira Marley. They said things that would put Naira Marley in jail or that would destroy Naira Marley's personality. They can't deny they said those things, right? And recently, none of them has condemned Naira Marley recently. But they can't deny that in the past they didn't do it. That's why when I heard Confu coming out to say Baba never said Naira Marley bully Mohbad, immediately I posted the video on my page. And as I'm speaking right now, the video is on my page number one, where Baba said Naira Marley bully Mohbad to the point of death. That's a big statement. He even said he witnessed one. That's why I went to post on my page, because I hate lies. The same cane we are using to flog one person that said something wrong, we should use that same cane to flog these similar people who did the same thing. That is what is called justice for me.
So now, the only problem here is the person who would have talked to Baba, that Baba would have confirmed, that Baba would have conferred to that person that, okay, oh, Naira Marley bullied my son. But Baba did not send the person to go and gossip it, to go and put it out there.
He said it.
You sure you get? Baba did not send anybody to go and release his statement, his private statement out there. So Baba now can now petition whoever. But how Baba know the person? Baba need to go through Punch. Sure you get? But Punch, at the end of the day, if Punch can provide that person, Punch is not in trouble. Because Punch will post information which they have an evidence of. If I go to Punch right now, okay, and I said, I have this information, which is between me, Papariano, me, and somebody called Adenike somewhere, okay? This person said these things to me, right? And I want to put it out. It is my conversation with the person. My voice is there too, okay? And the person has said some things and I want to publish it. Punch will take it from me and publish it. Punch don't necessarily need to hear from the other person. No. As long as me, I can provide the evidence, I can give my information, my name, my identity, my everything, right? And they see that it's traceable. They're gonna publish it. Sure, get they publish it. So I don't know why they are taking it so serious. Like, I mean, the only thing here is that I don't know, like the person released it. But where they go up, come down, the only way Baba Mohbad can take this so serious is if whether in private or whether both in private or public, he never, never told anybody that Naira Marley bullied Mohbad. That is the only way he can take it serious. But if he knew he has ever told anybody that Naira Marley bullied Mohbad recently, he can't take up that case, he will lose it.
But Papariano, let me say something. At this stage now, ṣé kò yẹ kí bàbá ti mọ̀ pé he has to be very, very careful that anything that is going to come out of his mouth?
Oye, tipẹ́tipẹ́ ni mo ti sọ fún wọn, ṣe bá àwọn young daddy ló ní pé kó máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀, pé ara ń ta, kó máa sọ̀rọ̀, ara tó ń tà yẹn ó máa balẹ̀ tó bá yá.
No, let us Okay, since he came back now, he came out to debunk me.
bá ti dẹ́ṣẹ̀.
Ẹ jẹ́ ká accept pé okay, maybe he didn't grant any interview. But what if Baba has discussed it with somebody and that person recorded Baba? Because according to the submission of Baba yesterday, he said it. He said, "I might have discussed it with somebody on the phone, but I didn't give anybody authorization to publish it." That means
Ṣó sọ bẹ́ẹ̀ ni? Ṣó sọ bẹ́ẹ̀ ni? Ó sọ bẹ́ẹ̀ ni?
Yes.
Play it.
Ó wà bẹ́ẹ̀ náà.
Play it. Play it now.
Ń bọ̀. I need to remove myself from this place. This sun àárọ̀ yìí lágbára.
No, but ah, okay. For us it's good. For you it's good. Unless for you, if it's not good for you.
No, I said sun. The sun is disturbing me. Oorun, oorun.
No, for us, okay, it's sorry. For us, we can see it clearly and it's It's clear.
Oh, no, now. It's affecting my vision.
Okay.
Ń bọ̀.
Ní ìgbà tí ọ̀rọ̀ yìí fẹ́ lójú irú àwọn tí mo bá bẹ̀, mi ì bá sọ pé mo bá Naira Marley nínú ilé tí ọmọ mi gbé. Bàbá tí mo sọ nípa Naira Marley, that was almost a year. Mo tí a witness was October then.
Thank you, Abike. Abike ti.
September lọmọ kú. According to òwe sọ, not the 12. Torí tómi ò gbà on the 12 gbọ́. Torí driver sọ pé aago 9 àárọ̀.
Note that one o. Torí mi gan ò gba on the 12 gbọ́. Note that one.
Ẹ má sọ lọ́dà. Máà ní ẹ wọ́n control ẹ̀ níjà ni, kò láyà ẹni ọkùnrin kan máà ní.
Láti wá treat Mohbad. Ẹ̀gbọ́n pẹ̀lú wá treat ọlọ́pàá ìpínlẹ̀ Èkó. Tàbí nọ́ọ̀sì wá treat. Mo fa àwọn tó ṣẹlẹ̀ ní ẹjọ́ rèé. Ṣùgbọ́n wọn ò rí tó wà láti sọ sí. Ta ni nọ́ọ̀sì wá treat ní aago 2? Ohun tí mo rí lèmi sọ. Kò dẹ̀ sí ọ̀rọ̀ tí bá sọ. Bí ẹ ṣe máa bá nìyẹn.
Tí ọmọ yẹn present tó fi ń gbowó lọ́wọ́ òun pé account obìnrin ni. Ó lóun láti force ẹ̀ pé ìkan gbọ́dọ̀ kárí orúkọ ẹ̀. Ẹ lọ wo interview mi dáadáa. Mi ò parọ́ mọ́ yẹn, tí yàrá ṣe màá sọ pé nǹkan báyìí ló ṣe. Ó sọ̀rọ̀ yẹn, ó lè gbé ọmọ mi pé à ń gbọ́ account ìyá ìyàwó ẹ̀ ló fi ń gbowó. Ẹ̀rọ dájú ti ṣe tiẹ̀. Ó pẹ̀lú ohun tí kò jẹ́ kí n rí àwọn nǹkan gbà lọ́wọ́ ọmọ yẹn. Torí pé kò ní fẹ́ lu account ìyá ìyàwó yẹn láti send owó sí mi kí n má bàa mọ̀. Pé má lè sọ bẹ́ẹ̀. Sọ̀tọ̀ bó bá tún sọ sí, it's not new to me. Ohun tó ti sọ ní ìgbà yẹn nìyẹn. So mi ìwà mọ àwọn tó tún lọ lo Punch newspaper láì bá wọn sọ̀rọ̀ láti gbé fake news jáde. Wọ́n lè gbé picture sílẹ̀. Kò sí ẹni tó wá láti iléeṣẹ́ Punch newspaper tó sọ fún mi pé òun wá interview mi. Pé òun wá interview mi. Pé òun wá interview mi. Ni èmi máa tún gbìyànjú àti sọ. Múra láti lọ, mo lọ dúró sí bus stop, òun ni mo tún sọ yìí. Mo lè dúró bus stop, mo ló wà sí Yàtúndé lórí ọ̀kadà, wọn wà wọn tí mo wà mọ́. Ó lè gbé mọ́tò wọn tẹ̀lé wọn, ìtọ́jọ́dọ̀ wọn, wọ́n ti bọ́ sórí boat. Thank God, ó kéèyàn kan, ó lè bá wọn bẹ̀. Ibi tó ti lọ, wọ́n ti ń sọ̀rọ̀ lóríṣiríṣi, dàrúṣà ń pè wọ́n. Mo lè gba fóònù nígbà mo dé bus stop. Lọ́wọ́ ìyá mọ̀ pé àwọn ọmọ yìí ti yá ń sìn, àwọn ti gba treatment lọ́wọ́, ẹ̀yẹn padà sílé. Tí Wọ́n ní ṣe ni bàbá ra kó sí lóru, wọ́n ní ṣe ni bàbá fẹ́ lọ sí wọn lóru. Oríṣiríṣi là ń gbọ́. Ẹni tí mi ò bá sọ̀rọ̀ rí, ó ní, "I beg him, I plead to him, he didn't listen to me." Nígbà tó yá ló ní, "Bàbá, I'm sorry, ẹ mo mọ̀ ẹ́ pé oríṣiríṣi lọ." Náà ṣé Naira Marley tí ò bá gbélé inú ilé lọ́mọ èkú sí? Èyí lọ sí ṣọ̀, àbúrò ẹ̀ ló testify sí
Èpè tí ń jà náà.
Mi ò lè sùn.
Bàbá ò gbádùn náà.
Tí bá fi rántí ọmọ yìí.
Èpè tí ń jà bàbá.
Torí mi ìmọ̀ tó lè dùn mí.
Irú òkun yín Ẹ lè sùn, ṣùgbọ́n ẹ lè jó, ẹ lè kọrin.
Tó ọ̀rọ̀ Mohbad. Igi àkọ́ṣẹ́ mi.
Irọ́ yín pọ̀.
Sí náà, irọ́ ni, irọ́ ni. Nígbà tí Ọlọ́run tó wá gbé àwọn kan dìde láti tan ìmọ́lẹ̀ sí ohun tó ń lọ yìí, ẹ̀yin náà wò ó, ẹbí ẹ̀yin ibi èmi tí mo jẹ́ kápẹ́ńtà gan láì ṣe lọ́yà gan, mo mọ̀ pé ta ni nọ́ọ̀sì wá treat ní aago 2 tó gbé Mohbad lọ.
Nǹkan tó yẹ kẹ́ kọ́kọ́ ṣe lẹ́sẹ̀ ẹ̀ ń ṣe gbẹ̀ nígbà tẹ́tí máa ń fi tó jẹ.
Lánàá ti kú, ta ni nọ́ọ̀sì wá treat láago 2? Wọ́n sọ̀rọ̀ nípa àwọn tó ẹ̀gbọ́n adájọ́ sọ ọkọ sí o nínú tí gbé yẹn o.
Pọ́ǹchì ògbé yẹn.
Wọ́n ẹ̀gbọ́n láì ṣe dọ́kítọ̀, kí ló ń kọ́ bà? Wọ́n fún girlfriend yẹn ní doctor report. Wọ́n fún girlfriend yẹn ní doctor report. Inú CCC yìí kò reflect o, kò reflect o.
Network ẹ̀, má bínú. Mo tún níbi tí mo fẹ́ ó dẹ̀ ti fẹ́ sọ.
Mummy o.
Ẹ jẹ́ ó dọ̀. Ẹ ó dọ̀.
Kà sílẹ̀ kí wọ́n lè sọ fún gbogbo àgbáyé. Mi ò rẹ́ni kẹ́ni iṣẹ́ o. Mi ò bá lè ṣe Punch ṣe interview o. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ mi o. Tó wá ṣe interview fún mi o. Sọ́dọ̀ mi pé bàbá Mohbad.
Ẹ ó dọ̀ nù. Ẹ jẹ́ bá wa mute.
Ìgbà mi o. Ẹ ṣe.
Thank you so much, ladies and gentlemen.
Papariano, that's the end.
Láti gbé mo rọ̀ wá fún àwọn ọ̀rọ̀ yìí.
Papariano, are you still there?
Mi ò
Hello, can you hear me?
Yeah.
Punch.
Oh yeah. I was thinking you're gonna play where he said that he spoke with somebody, he didn't let them.
When I listened to it this morning, Baba sọ, ó ní I might
Drag that story away from your head. Máa gbé sílẹ̀ tó bá ti lo box. Happy new weekend gbé sílẹ̀ lẹ̀.
Okay. Jẹ́ kí tiẹ̀ yìí sókè.
Mi ò bá ẹni
Because of time, I don't want to replay it, but let me replay it maybe. But mo gbọ́ fúnra mi láàárọ̀ nígbà tí mo gbọ́. Because I listened to it before I came downstairs.
Ìsìn máa dúró. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ interview. Mo fi àkókò ìsọ fún mi pé èmi ò
Ẹ má bínú, we need to figure that point out.
They say you are playing the wrong video.
Ó bí sọ mi.
I'm playing the wrong video. How?
Ọmọ Jésù send it.
Eh, èwo ni ká play? Do you have it? Maybe you come up and come and play it for us.
Mummy, ẹ wo pé ẹ fàbó nínú fàbó ìmànú fún ẹ.
Ṣé ẹ̀yin gbọ́, ẹ ti gbọ́ bí tí mò ń sọ yẹn àbí?
Mi ò mọ èyí tẹ́ ẹ sọ màmí ò mi tí ì gbọ́ nǹkan ní gbogbo yàrá.
Mo gbọ́ láàárọ̀ yìí. Bàbá sọ mí kan, bàbá ní mo ti lè báyọ̀ kan sọ̀rọ̀, ṣùgbọ́n mi ò fún anybody authorization tó gbé ohùn mi síta. Mo gbọ́ láàárọ̀ yìí.
Ẹ bá play náà, ẹ máa play náà. Ẹ má ẹ ká kò sọ̀rọ̀.
Ẹ wo pé fàbó nínú ọkùnrin tí ẹ kì í fún.
Náà ó ti sọ méjì, ó dà gbé bíbá yìí.
Tí bá fẹ́ ṣe interview,
God bless you, ó dà gbé Beginning ni.
dúró. Ìsìn máa dúró.
Because if you like to sọ̀rọ̀
Interview. Mo fi àkókò ìsọ fún ọ pé èmi ò bá ẹnikẹ́ni sọ̀rọ̀ láti lè ṣe Punch newspaper.
Àwọn adébẹ̀rẹ̀ sọ.
Wọ́n lọ gbé old picture mi, wọ́n dẹ̀ gbé sórí kíní. Maybe ẹlòmíràn pè mí lórí fóònù, ṣùgbọ́n that is not interview. Mi ò fún ẹnikẹ́ni láṣẹ láti gbé ọ̀rọ̀ mi jáde
Papayano, did you hear that?
lórí Punch newspaper.
Ẹ no,
Mi ti ẹ̀ mọ̀ pé bẹ̀rẹ̀ ni lọ. Mo ṣàmọ̀.
No, yeah, so I also heard that play yes. That was what I want to confirm. That's why I said that when I spoke earlier, I said this, it was a setup. She understand? Like somebody would have called him on the phone and asked him, "What is your reaction to what Naira Marley has just said?" So Baba Mohbad would have lost guard, would have loose guarded and said some things. So now the person went to Punch straight to deposit it in Punch. It's a setup. There are so many of them around him. Once they give him money to have access to Baba, just say we meet by Mohbad, and DNA is a must. Okay, Baba, send your account. Now, Baba, tell me what you want in this J4M. What do you think Naira Marley did? Baba will be telling you all these things. You see, they are very simple to catch. These guys, they are not serious. They are so when you're dealing with people of this caliber, poor people who set of kind of poor thinking and surrounded by poor, poor guard, you can tell that there's nothing impenetrable. They are very easy to penetrate, very easy to destroy, and like senseless set of people, very senseless. Everything I have said, shameless people, they see it happening in front of them. Shameless people. But I'm about right. That man, thank God that I'm able to save some people. By now, someone like Sholake would have still been with Baba. Mr. Deshino, that man, would have still been with Baba. Even you at one point, like, you almost get mad at anything because of Baba.
I only stayed with Baba for just 3 weeks. That 3
That's why I said that at some point.
I saw
No, not even that 3 weeks. Later on, during that GoFundMe time, because there was a time you brought Baba to my platform. You remember that time?
Yeah, when I did the flyer, I just want Baba to come to your platform so that he will be educated on what to say. And
I have said I will never speak to Baba then now. I said I will never speak to him because I have seen, as a spiritual man, I have seen him spiritually. I've analyzed him. I said no. People like this, they are unfortunate people. If you go like allow people like this, rub minds with them, you will end up in trouble where you don't want to see yourself. So, and I'm very happy.
Problem in this case. Do you know my problem in this case? My problem in this J4M case is people don't know how far we have gone with this man. They don't know how much we love this man from the beginning of this case. But they change. There's, I know the story they will do or they will go and say on Facebook is different from TikTok. It's different from Instagram. YouTube is only where you can see everything. But who will have time to be going through everything on YouTube? Like my Facebook now, they come there to curse me, to abuse me on a daily basis. But I don't care because they are not God. They don't know where I have been coming from with this case. They don't know how far I have gone with this case. They don't know how much I have helped Baba. I have loved this man in this case. So whatever they say is in their pocket. Because many people, even on my food page on Facebook, they don't come on TikTok. Some people, they don't even like TikTok at all. But TikTok is where you can get everything from beginning to the end about J4M. TikTok is the base because that is where it started. For you to know anything and everything about this journey of Mohbad, you have to be able to be coming on TikTok. If not, I forget here. We have
I'll be very soon.
We have done everything
Yeah, anyway, let's continue.
To help Baba. Everything that Lizzie Anjorin is telling Baba now is what we have done in the past, especially on Papariano's platform. Papariano has took his time for almost 2 years. For good one year, this guy was educating everybody, Baba, people around him. I exposed Guresi. Guresi kì í ṣe pé èèyàn ló sọ̀rọ̀ ẹ̀ fún mi níwájú Ọlọ́run àtẹ̀yàn, before man and God. I was just talking, praying on this my platform like this. And that spirit came to me that this man, then Guresi will come and occupy this page. He will be our prayer leader. He will be the one to lead the prayer. So when I started, when that spirit told me, then I started just beginning to know who Guresi was, to the extent of calling him on the phone. I did interview one-on-one with Guresi on the phone that how did you know Mr. Joseph Aloba? And Guresi told me himself that he knew Baba through one of his family in UK. That he didn't even know that when he was doing mechanic in maybe around around Shomolu or whatever, that Josie was doing his carpentry work. And there was one man that he was very close to. But when the J4M started, he was one of the people that was castigating Baba on his Facebook. And that person from UK saw the show and called Guresi. And ever since then, Guresi went to go and snitch into Baba's life. 99.9 people that Mr. Joseph Aloba are with today, they are from Wumi's camp. Don't believe anything that Baba is coming on social media to tell you today. One engineer, Mr. Joseph Aloba ni. Baba can never, never, never give his son true justice that he deserves. But the only pain for Baba now pé ẹ pa mí lọ́mọ, ẹ tún fẹ́ kó gbogbo ogún ọmọ mi. But is it possible for Baba to get all his son inheritance that he worked hard for when he was alive without giving him true justice? Mr. Aloba, don't deceive yourself. If this world are telling you that you are going to get justice without, you are going to get everything that belongs to Mohbad from Wunmi without giving him proper justice, you are just deceiving yourself. You can see now, when do you even have peace? Since when your son died, no peace, no rest. Even the money that you have seen You have extorted from the public. The money the public contributed to you on GoFundMe, on your accounts, on everywhere. Ẹ lọ bèrè lọ́wọ́ Mr. Aloba pé báwo ló ṣe ń lọ. Gbogbo ẹ̀ náà, wọ́n kàn ń waste ẹ̀ ni. They are just wasting everything. So if you see me coming on Facebook to update, to do everything, I knew this case from September 12, 2020, 2023, and I've been following every day. I devoted my life for this justice. I left everything behind, even where I have been making money from. My page, my monetized page, mo fi everything lẹ̀ pé ẹ jẹ́ ká lé ẹ lọ́yọ́rọ́ lọ́dọ̀, because I know Mohbad's justice is going to give us 50% of the solution, 50% solution to our problem in Nigeria. So if you think on Facebook that if you see any of my updates, I know what I'm doing. Nǹkan tó ṣe jẹ́ pé mo wá connect méjèèjì papọ̀. Before, I don't have time because mi ìfẹ́ kẹ́ máa sọ pé, "Ah, he's making money off Mohbad." Èló ni Mohbad ní? Mo ná ọmọ tó ń ṣe dáadáa ju Mohbad lọ nínú ayé. Mo ná ọmọ tó ń ṣe dáadáa ju ọmọ mi Ìyábọ̀ Òjó nínú ayé. Not be mouth. Kò tẹ́ ń ṣe yọ ọ̀kan nínú àwọn ọmọ mi. Tó bá ń ka ìyá olóríire nínú ayé, wọ́n máa kà mí mọ́ wọn from number 1 to 10. Mo ti lọ́mọ tó lè bọ́ba jẹ, tó lè bá president jẹ, tó lè jókòó sẹ́gbẹ̀ẹ́ president tọ́jọ́ máa sọ̀rọ̀. So kò nídìí ká kó gold sọ́run àbí ká wọ designer kó tó di pé a wá sọ̀rọ̀ lórí social media. I don't need that. Mo mọ nǹkan tí mo gbé dání. Ayé gba jẹ́jẹ́. Téèyàn bá fi jẹ́jẹ́, tó bá fi jẹ́jẹ́ ṣeré ayé yìí náà, èèyàn máa bára ẹ̀mí tí ò fẹ́ ni. So ẹ má máa rí everything. Nigerians are too emotional. When you like somebody, o tiẹ̀ wọ́n tiẹ̀ fẹ́ rí negative side of that person. One way traffic báyìí la máa lọ. Go and sit down and think, why are these people castigating Baba now? Why are they talking ill of Baba? What has this man done to these people? Then you start your own investigation. Go on Facebook, go on Instagram, go on YouTube, go and look at everything there. If you want to know everything about Mohbad from beginning to the end, you just go on YouTube. Ẹ lọ load data yín ní Nàìjíríà, bóyá kó lọ ra bí 50,000, kó wá wò pé mo fẹ́ gba holiday one week níbi iṣẹ́, gbogbo ọ̀rọ̀ Mohbad mo fẹ́ máa gbọ́ lórí YouTube. Ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ṣé bọ́ ṣe ń gbẹ̀bí fáláre tó ń gbàre fẹ́lẹ́bí ní Nàìjíríà yẹn, òun ló dùn wọ́n yín nínú? Ṣé ẹ̀mú nǹkan táwọn enjoy in this part of the world ni tábà yọ wọ́n pé this part of the world is too boring for us. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó ṣẹlẹ̀ níbí. Even as boring as it is, I can be making my money and be flying the world. Red passport mi wà lọ́wọ́ mi, mo ti jìyà fún, mo ti ṣiṣẹ́ fún. My last baby is over 18 now, òun náà ti ríṣẹ́. Ọlọ́run tún kẹ́mi tó yẹ pé ìjọ birthday ọmọ mi jọ 18 years ẹ̀ gangan ló lọ ṣe induction níbi iṣẹ́. Àwọn nǹkan táwa ń jà fún nìyẹn. Imagine ọmọ 18 years that has started working, making her own money. Báwo ló ṣe fẹ́ jẹ́ burden fún mi lọ́jọ́ iwájú? Báwo lórí ọmọ yẹn ṣe fẹ́ lọ ta gbaná, tó ṣe fẹ́ lọ ta eruku, tó ṣe fẹ́ lọ ta Òṣòdì? Kò possible now. They do everything accordingly in abroad, and that is why you see many of us in this abroad, we are fighting tirelessly to get this justice so that ara lè tu gbogbo wa ní Nàìjíríà. Ohun wa la need. Tó bá jẹ́ pé Papariano ló ṣe nǹkan tí ò dá lẹ́yìn, ẹ jẹ́ ká tẹ̀ sí lójú. Tó bá jẹ́ VDM ló ṣe nǹkan tí ò dá, ẹ jẹ́ ká tẹ̀ sí lójú. But don't do anything because of ìlara. Don't say because Papariano nìkan ní platform ẹ̀ máa ń kún. Don't say because VDM nìkan lè rọ́pọ̀ lẹ́yìn ẹ̀. Don't say because Adenike has a lot of followers on her page. No. The only thing that is setting us back in Nigeria is jealousy, greediness, self-centered, being too emotional, loving blindly. Àwọn nǹkan tó ń set wa back nìyẹn. We don't need that anymore in our lives. We need to move on. I don't have problem if I don't talk about Mohbad today. If I want to become a millionaire, I will become it. If I want to become popular, Ọlọ́run ti gbé mi go ní ẹyẹ àwọn ayé tèmi o. In my own space, I am local champion, and so slow and steady we win the race. Nǹkan tí mo gbé dání máa sọ mí di ńlá. Òyìnbó dúdú funfun sì máa gbọ́ mi. It's a matter of time. Èmi ò kí ń sáré ayé, because ẹni tó bá sáré ayé, ó máa jẹ̀ka dọ́run ni. Look at Mohbad's dad now. We have been telling him for the past 2 years, for almost 2 years now. He did not listen. Look at where he's seeing himself today. Gbogbo èèyàn ló ti sọ fún bàbá Mohbad kan máa ń jam talk. Know the person that you are going to be talking to on phone. For what you listen to this morning, that means Baba has discussed That issue with somebody lately, maybe like last week or few days ago, not knowing that they just came like a snitch to take his word against him. Ọwọ́ bàbá tẹ́ bá ń gbọ́ sẹ̀mí náà há Joseph Ọládìméjì Alọ́ba, ọwọ́ bàbá ti há. He can never give you the justice that the world is looking for. It's only God and Mohbad that will give us that justice. But pé bàbá ló máa gba justice fún wa, kò possible kí bàbá gara. Kí ló dé tí bàbá Mohbad ò sue ìyá Mohbad nígbà tí ìyá Mohbad sọ pé òun ló lọ rán èèyàn kó lọ dáńgá ọmọ ẹ̀ sínú ilé? Kí ló dé tí ò sue Wùnmí tó ti allege bàbá pé ẹ má pa ọmọ mi bẹ́ẹ̀ ṣe pa ọmọ yín? Many, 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 many like that. Kí ló dé tí Mr. Lobo ò tí ì bọ́ta kó wá sọ pé òun fẹ́ petition wọn àbó òun fẹ́ sue wọn? Ẹ wá lọ ń sue DPP, DPD, ẹ gbọ́ orí sórí gbá. Even if you come to look at it, for Baba to do what he did to that DPD in Nigeria, that means stylishly Baba is telling them pé
DPP, DPP, DPP.
DPP, God bless you. So for Baba to do that to that DPP, that means Baba is telling the world stylishly pé àwọn ọwọ́ ọmọ Naira Marley àti Sam Larry ò mọ nínú ikú ọmọ wọn. Ẹ má fi nù wá mọ́ jẹ. Kí ló dé fi àwọn tó wà nínú ilé sílẹ̀? You never sue or petition anybody in that house. Ẹ pariwo pé
Baba and his people, they are clout chaser. They wanted to chase clout with DPP to bear name that how they did what nobody can do in Nigeria.
The three people announced your son died inside the car, disgrace your son worldwide, including women inside that car, including Adura. Ẹ sọ̀rọ̀ nípa ìyẹn. People living with your son in the house. Ẹ sọ̀rọ̀ nípa ìyẹn. Ẹ wá lọ mú Naira Marley àti Sam Larry. Ẹ wo bẹ́ẹ̀ ṣe waste time wa for almost 2 years. Ẹ ro time wa, ẹ ro owó tá a ná, ẹ ro nǹkan tá a lose. All you just want is your son's properties. Were you there for your son when he was alive? I know you tried. Ẹ má jẹ́ ká tọra wa. Even if Mohbad's mom and dad are living together when Mohbad, before that thing happened to Mohbad, there is a little they can do. Ọmọ mi tó pé 18 years, Papariano, ìjọ tó pé 18 years tó gba result. They went to club. Ó ti sọ fún mi pé, "Mom, I'm going to be late home. I might be like 3 a.m." She has never done that in her life. I couldn't sleep that day until when she texted me that I'm home around almost 3 a.m. in the morning. Everything in this life has time. Gbogbo nǹkan ló ní àkókò tiẹ̀. Bàbá ti fi àkókò tó yẹ kó gba true justice fọmọ ẹ̀, ó ti fi ṣòfò. They will just be coming on.
Ọdún fi lá píọ́píọ́.
Kí ló sọ?
Ọdún fi lá píọ́píọ́.
Yes, they will just be coming on social media to deceive. Ẹ jẹ́ kí èmi àti
Ọdún fi lé two sum àti three sum. Ọdún fi ọdún fi just.
As Nigerians, ẹ jẹ́ ká bira wa. Ta ló tọ́lọ́mọ ọmọ máa kú lọ́wọ́ ẹ̀, ọmọ 26 years that will have mind of singing. On the 3rd of January 2024, Baba celebrated her three children, his three children birthday, Mohbad inclusive. He was changing clothes. I have it on my phone. I have all evidences. If they want to take me to court, I am ready.
I no understand now.
He celebrated his three children. He was singing with his band members.
Hey.
Baba ń change aṣọ. To me, that day I came back from work, I saw Baba changing three times. Who does that? And you will come on your platform and be pretending as if you are seeking true justice for your son. Baba can never come out and come and tell the world pé please, gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọ tẹ́lẹ̀ ń ṣe team mi, èmi ni mò ń wá òkú ọmọ mi, kò tọ́ sí mi kí n ní group tó máa máa jà fún mi. Kí ni mò ń jà fún? Ṣèbó òkú ọmọ mi ni mò ń wá.
Hola.
Ṣé bàbá lẹ́tọ̀ọ́ láti have team on social media that will be fighting for him tí ò bá jẹ́ pé there is something behind it?
Ogun dey kill you.
Our brain.
He go select the come.
Joseph Aloba formed a group fighting for him that will be going against people that are saying the truth about him on social media.
Who? You are mad. Which truth are you saying?
Ask yourself, use your brain.
Oh, Ajay, shut up, Adenike.
I don't want to go brain the one because I don't even understand.
Hey, Oluwa.
That only one thing I'm talking about now can give you answer to everything that we have been looking for since almost 2 years.
I no understand though, Baba. Ah, no, no, leave this man now.
Keep embracing his team on social media. Why did he form that group to be fighting for him whenever anybody comes on social media to say the truth about Mr.
Adenike, you dey craze.
Aloba?
You dey craze. Which team he form?
Sọnù. This is homicide case. Anybody
Which group he fund? Why you people evil?
And send somebody to go and buy Mohbad. You can be in Japan. You can be in Ikorodu. His mother might be behind His spy.
Very jobless people.
His father might be is behind his spy. His friend might be behind his spy. His wife might be behind his spy.
Just like the way you be,
But we have to be searching everywhere.
You be behind the pile of your husband.
It's just that they were the one that is holding that justice and they are still looking for it and they are deceiving the public. I rest my case. Papariano, carry on.
No, no rest. No rest your case.
Are you there?
You will I don't know. Say engineer want to speak.
Hey, God in heaven.
Ṣé engineer wà ń bẹ̀rẹ̀?
Ta ló wà lókè yẹn? Ṣe bí engineer ni?
No, Damlog, are you there? Damlog náà wà lẹ́nu iṣẹ́. Amok, Amok Clothing. Are you ready?
Yes, so this is a failure. This is a whole barrage of failure to a very serious set of people. Like, I'm far, far ahead of them. You will see everything I've talked about. They are just waking up to some of those things, unfortunately. Right now, Baba is just waking up. That Baba is just waking up to realize that driver even said that they told him to go and report himself to the police on 9 a.m.
That's Asakamaji Papariano.
Baba is just waking up, you understand? And Baba is saying that now he even believe that Mohbad died on the 11, not no longer on the 12. That because driver said so. I mean, the man, they don't know what to do. Now he's saying because driver said so. When you went to swear an affidavit, did you say because driver said so? As in, they just lost less set of people. Like all this is what I detected from the beginning.
Mr. Kamaji,
You see, I'm just happy for a lot of set of people that I freed. I freed them from this nonsense. And I'm happy for Yomi Fabiyi from freeing Olori Ebi and QH Radio. If not for Yomi Fabiyi, Olori Ebi and his views and his 1,000 views, they will still be under Baba. No wonder they can never forgive Olori, they can never forgive Yomi Fabiyi, all those Baba people.
You can't.
Wọ́n fẹ́ lá wọn gbẹ ní.
Ẹ bàjẹ́, ẹ bàjẹ́ lẹ́nu wọn ni now because ibi ìbàjẹ́ làwọn.
I'm telling you, wọ́n gba ìjẹ gidi lẹ́nu wọn ni. As in, wọ́n gba ìjẹ gidi lẹ́nu wọn ni. All of them, see the way they are running helter skelter. They went back to QH Radio to apologize. QH Radio said, "Rárá o, I want public apology. Baba should not come back from back and be begging money."
Of course, because it's not a bastard, it's not a coward.
Now, when I will talk about that DNA soon later, but let me just chip a little bit. One thing they don't know about this DNA case, right? I'm trying to set my hands on that DNA case to see what they are doing, negotiating, or whether they are truly going through court trial. If it is going through court trial, I want to see the objection that is raised on both sides. I would love to see it, as I have said, because I would have also been supporting with some hands of the law, things that are supposed to be used out there. Yeah. So the case of the DNA is a long case. Baba is saying that September 9, they are going to give court order. I just pity him. He doesn't know what they call court trial. Court trial, eh, is a case.
Baba always, sorry.
Ṣọlákè wá sókè, gbé Ṣọlákè wá sókè, gbé Ṣọlákè wá sókè. Gbé wá sókè.
Mr. Sholake request. Oh, Papariano, let me tell you something. Baba,
Ṣọlákè, ẹ wá sókè jàre.
I don't put clause sínú ọ̀rọ̀ DNA yẹn o. Ó ti put clause, but I don't want to play it again. There is already clause on that DNA. Kí ló ti ń pè lọ́njẹ̀ náà?
Mo kàn ní pé ó ní let's pray, let's pray God give us. Let's pray.
Clause sí nìyẹn. Ṣé kò ti fi clause?
Case court na court ò lè wà certain now. Court can never be certain. Kò lè fọwọ́ gbáyà now.
Mr. Sholake.
Ọlọ́mọ anybody.
I can't see Mr.
Kò lè fọwọ́ gbáyà. Èèyàn kì í fọwọ́ gbáyà ní ọ̀rọ̀ kóòtù. Èèyàn máa sọ pé bóyá náà ni. Torí adájọ́ ló máa dá. Kò sí bí Sani bá ṣe gbìyànjú tó, nǹkan tí adájọ́ bá sọ last last ló máa ṣẹlẹ̀. So ọ̀rọ̀ bóyá náà ni. But ìyẹn kọ́ lèmi sọ. Nǹkan tí mi ṣe sọ ni pé Like at the end of the day, at the end of the day, yes, at the end of the day, they will appeal. You understand? Wunmi, if Wunmi lost, Wunmi will appeal. Baba lost, Baba will appeal. So it's not a case that like by this year, I don't think DNA. If they do DNA by December, they try, because we're talking about court trial. Court trial. If one person lost, you go apply to state high court. Then you go apply another 14 days, 30 days to apply 1 month again. You apply to, they will keep applying. Everybody believe they have the right. Baba, if Baba Mohbad lost right now, Baba will apply. We should understand. If Wunmi lost, Wunmi will appeal. So it's a case that is going. And so Mohbad is going to be kept there till maybe January next year or June or this time June or this time next year. I mean, it depends. It's a court case. Court case, we keep going. It doesn't stop. You understand? And again, since they claim they are fighting government, as long as government is involved, expect some delay. You understand? As long as, because they claim they are fighting against government. That's what they claim. So I'm just seated and I'm watching. I want to see how you will not do the right thing and you expect magic to happen. They are fighting a very wrong battle. Wrong, wrong, everything they are doing is wrong. They lack a good strategy.
The reason
The fact that their lawyer is not even an activist lawyer, it's a no-no.
Papariano, the reason why they are doing everything wrong from the beginning of this case is because they are not for justice. They are only for Mohbad's property. Baba has made a mistake in the beginning.
Na your pikin die.
Ó ti fi ọwọ́ ara ẹ̀ sínú ẹ̀.
Hey.
He has made some mistake.
Adenike, you dey inside that WhatsApp group?
What action did you see in Baba when he went to that house? From their speech, from their submissions, what action as a parent did you see in Baba when he got to house the son?
What did you do that made your husband to abandon you with four children? Yeah, Adenike.
Abiyamọ ni gbogbo wa now. Regardless of anything, kò sí bó ṣe lè hate ọmọ yẹn tó. Àìmọye òbí tó yẹ pé kò ní nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. But because that son or daughter is the breadwinner of the family, they will still be pretending. At least tó o bá tara pé o nífẹ̀ẹ́ ọmọ yẹn, tọ́mọ yẹn bá kú, á wà ní tara pé ah, ọmọ tí mo dẹ̀ ti gbẹ́kẹ̀lé pé òun ló máa ṣe fún mi lọ́jọ́ alẹ́. It's two things. All of them has made some mistakes. Imagine hearing now in 2025 that Mohbad's mom was in that house on Monday washing duvet soaked with ẹ̀jẹ̀. So wá sọ fún mi pé ṣé bàbá àti ìyá from that on Monday and Tuesday, did they not sit down together as parents, as father and mother, to join hands pẹ̀lú àwọn tó pọ̀ mọ́ wọn? A dẹ̀ gbọ́ lórí social media allegedly pé ṣèbí wọ́n ti bẹ̀ wọ́n, and Ìyábọ̀ Òjó said it. He said it herself pé ṣèbí wọ́n ti bẹ̀ bàbá, and Tonto Dikeh said Baba was not meant to be coming on social media to grant any interview because they have begged him.
Did you see that the man hit to that one?
Kókó Ọlọ́run nìkan ló lè tú, and God is giving me.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ṣé okay?
Hey, God in heaven.
Wọ́n pèsè àyín kọ́ sà.
Yeah, we thank God, we thank God for everything. Really, what I want to say is this. Sherry, after watching that VDM up to today, I don't believe he's looking for justice. They are all fighting for royalties.
Na e pikin.
Alone. Oh, sad gone. It's very sad. And the VDM has joined the bandwagon looking for.
I'm just seeing you now. Sorry, ẹ má bínú, it's my message showing by you. I think it's showing. Okay, that's saddening my heart. Okay, I saw that one. Okay, your message is showing. Go ahead, sir.
As I was saying, you see, all this thing we've been saying for the past almost 2 years now, looking for justice. All of them, they are all looking for royalties, looking for money, the properties. And the saddest thing is VDM has joined the bandwagon. Ó dùn mí gan.
Mr. Sholake, ẹ má bínú sir. Ẹ má bínú sir, with all due respect, let me tell you something, sir. Ẹ jẹ́ interject you for one minute. Mr. Sholake, I know you love Papariano wholeheartedly. And the only reason you love Papariano is because you have studied how Papariano operates.
Yes.
If you don't have it up here, if you are not very smart, if you are not in spirit, if you are not somebody that is calm to listen and dissect nǹkan tí Papariano sọ, you will never, never like him. You will be on the HATE side. Sheriff for VDM, I will say it's because you are not close, you have not been following that guy from the beginning. For you to know VDM, you have to be somebody that is following him. I'm not saying VDM is 100% good, it's 100% right. Oníkálukú ló ní flaw tiẹ̀. But let us accept pé that is how he knows how to do his own thing. Because ọmọ yẹn, ó máa ń jẹ́ bí ọmọ tó jẹ́ pé ó máa ń fẹ́ ju ọ̀gẹ̀dẹ̀ fọ́bọ láti gba tẹnu èèyàn jáde ni. Ẹ má sì jẹ́ ká síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ẹ má jẹ́ ká castigate yẹ. Let me just put it this way: the way you love Papariano, the way you stick to Papariano, you study Papariano, let us continue studying VDM like that. Kò sí bá a ṣe lè ṣe kò tó nínú ìgbà. There is no amount of years that you can hide your, báwo ṣe ń pè, hide your character that will not show, that God will not expose you, especially in this J4M. There is nobody that will do any hanky-panky in this J4M that God will not expose. We are not God that has been doing it for us almost 2 years.
And it's not, and God na dey expose you.
I know what I'm talking about, sir.
God dey expose you, Adenike Aje.
Yeah, I do, I do, I do.
How he knows.
Let me get to where Let me get to where I'm going.
Good morning, sir. Good morning, sir. What you are expecting from VDM, you are expecting VDM to give us justice because you are over expecting from him. That is what happened between we and Yomi Fabiyi, because we are expecting what is not from him. We don't have to expect justice from VDM. VDM is giving us all the keys, all the key points of this justice for government to do their right. And government is not ready to do anything on this J4M. Sir, don't expect more than
What I'm expecting from him, you see, he doesn't have it really, but we are thinking that he has it. Personally, I was thinking that with him, maybe we'll be closer to justice. We will have that expose that can help us.
No.
But
He's helping us, but why can't Baba to help himself? Why can't Baba sue me? Why can't Baba sue all those 15 people in the house?
VDM is not
Damilove, Damilove.
Yeah.
Good morning. Ẹ káàárọ̀ ma.
Good morning, my sister.
Ẹ káàárọ̀ ma. Hero, good morning. Mr. Shalake, good morning, sir. Yes, sir. Mr. Shalake, you see, just like the way most of us don't know the true color of Baba then, that we are just seeing some of the things he's doing now. That is the same way VDM2 is looking at Baba. He hasn't seen his true color. He doesn't know most of the things Baba is doing behind.
He should have done his due diligence. That's what I'm saying.
No, it doesn't work that way. Just like what Mommy Adenike said.
So now you want make everybody just hate that man. Na Ogun go kpai all of una.
He will now come out with his own analysis.
It's going to get there.
Yeah, it's still going to get there.
It's gradually process, not gradually.
Let's be patient, sir. Ẹ jẹ́ ká ní sùúrù fún VDM. We are not saying he's the one that is going to give us justice. We are not saying he's the one, but he will tell us most of the things these people have been doing behind.
You see, you guys, he said the next expose, he wants to go in deeper into the royalties, the money with immortalization, the money with Naira Marley. That is what is going. And all of them are just looking at royalties. They're not looking for justice.
There is nothing concerning VDM about their royalty.
No, sir. No, sir. No, sir, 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 no, sir. Ṣé mo pé sir, ẹ Damilog, Damilog, nǹkan tí ẹ má bínú sir, Mr.
Ṣé ó máa pé
Ṣọlákè, ẹ má bínú sir, Yorùbá ní sir. Ṣe rí nǹkan tí àwọn tí bàbá fẹ́ jókòó lé lórí sí ni wípé because VDM said what they have planted for Baba in that messages, in that group, òun ló fẹ́ jókòó lé lórí sí pé ṣèbẹ́ rí sí, ṣèbẹ́ rí pé bàbá yẹn ń ṣiṣẹ́ ní sí, ṣèbẹ́ rí wọ́n tó fẹ́ jókòó lé lórí nìkan bí àwọn tá ní ọgbọ́n lórí àní bá wọn ronú bẹ́ẹ̀ yẹn. Àní bá wọn rò lọ síbi táwọn fẹ́ máa rò ó lọ yẹn. Ibi táwọn fẹ́ ro tiwa sí ni pé Baba is not doing the right. We are not saying it's Baba that killed Mohbad. We are not castigating Baba. But tí bàbá bá ṣe nǹkan tí ò dá, let's tell him that.
Wetin he do now? I no understand.
Tó lọ. But àwọn ò fẹ́ kọ́ bá bàbá yẹn.
Rí because it's one that lost his son. Gbogbo abọ́tà wa bíbá yìí, a ti máa lose èèyàn rí now.
That wá denounce the group wọn.
Exactly.
Mr. Perry, there was a fight between Baba and their groups, all their groups, maybe this week or last week, because that woman is asking more questions about Baba that ah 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 Baba, I expect to go buy a theory. Ó yẹ kẹ́ ti sue ẹni yìí. They help take that woman and be bullying that woman nínú group àwọn baba náà. Tẹ́ bó ṣẹlẹ̀, ó escalate lórí àwọn platform kan.
Now, Damilọ, ẹ má bínú, Damilọ, ẹ má bínú, ẹ má bínú, ẹjọ́ tó yọ lọ. Lánàá, Papa Edo play nǹkan kan lálẹ́ àná, mo ò mọ̀ bóyá àwọn èèyàn gbọ́. Tí bàbá, tí voice bàbá ni o, tí wọ́n sọ pé wọ́n na Mohbad nínú ilé Naira Marley. Nígbà tí bàbá ń gí gbogbo analysis nǹkan tó ṣẹlẹ̀ from the beginning, ṣé bàbá ever sọ pé wọ́n na Mohbad nínú ilé Naira Marley ni? Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tó yẹ ká dì mú as evidence, but bàbá is not even helping the matters. Bàbá ò help matter rárá. Bàbá dẹ̀ sọ pé bàbá ló pa Mohbad, àti pé bàbá wà nínú ilé.
Bàbá is there. Wunmi,
But tá bá ti sọ people, you start dragging people.
Ordinary Wunmi. Ó sùn bàbá wọn rẹ́ni tí ń ṣe sí.
Ẹ sùn Wùmí, ẹlẹ́ẹ̀lẹ́ sùn Wùmí. Ìyá Mohbad that stab Mohbad because you refuse to stab Ìyá Mohbad and said that Naira Marley, if you are this, if your people are you have meant to sue Ìyá Mohbad.
Ẹ rí pẹ̀lẹ́ sùn Wùmí pé ìyàwó ọmọ yín ni. We why claiming that ìyàwó wa ni, but baba is now changing that girlfriend wa ni, girlfriend ọmọ mi ni.
Ká sọ pé àwọn ọlọ́pàá náà, ká sọ pé àwọn ọlọ́pàá ni.
Ìyàwó àti girlfriend is suing baba, she suing baba, but you cannot sue her back. Ẹnì kan tá fìtì suing tó suing. What are we now saying? Kí la wá rojọ́ fún? We don't expect VDM to give us justice.
Exactly.
But VDM is giving us the key point.
Damilọ, ṣẹ́rí justice Mohbad, òun ló simple jù. Tá a bá mú 1+1 bàbá yìí yẹ kó fún wa, òun case ẹ̀ ló simple jù ní ayé yìí.
Omi
Case Mohbad ló simple jù. Ẹ wo bó ṣe ń gbé wa lọ, tó ń gbé wa lọ, going to 2 years now.
Ẹ káàárọ̀, Madam Adenike, ẹ káàárọ̀ everyone. Yes ma. Mr. Ṣọlákẹ́, ẹ káàárọ̀ sir.
No, ẹ jẹ́ kí n play, let me play.
Ma.
Ẹ má ní, ẹ jẹ́ kí n sáré play nǹkan kan mọ̀.
Good morning, madam.
Kí ló ṣẹ̀rù ọmọ yìí tí tó fi kú? Naira Marley jẹ́ kan tí ó sì wà lọ́wọ́ púpọ̀, ìbẹ̀rù bojo ló ń bá lọ. Tí mi bá tiẹ̀ wá rí gbogbo eléyìí tó ṣẹlẹ̀, ìkan ṣe ojú mi.
Baba said he witnessed how Naira Marley bullied his son when he was alive.
Ó dọ́dọ̀ ìjọ yẹn, báwo ni o? Ó ní àwọn tí mánéjà àwọn ń sọ̀rọ̀, ó dẹ̀ lọ, kò pé 30 minutes, ìkan nínú àwọn tọ́jọ́ lọ sáré wá bá mi ní pé wọ́n ti nà ọmọ yín o, wọ́n ti nà ọmọ yín o. Bá sáré, bàbá mi dé street yẹn, mo pàdé ọmọ mi, gbogbo ara ẹ̀ ti bó ń jáde, já padà sílé díẹ̀ dọ́dọ̀ ọ̀gá yín kí n máa lọ. Ó dẹ̀ ti wà lẹ́nu gate tó bá dẹ̀ rán yàn lé mania, èèyàn gbọ́dọ̀ yọjú síbẹ̀.
Lórí ajá.
Ajá tó wà ń bẹ̀ ń bá padà. Gbogbo bí wọ́n ṣe ṣe, wọ́n ṣe nà án, wọ́n ṣe fìyà jẹ nínú sọ̀rọ̀ sí náà mania àti mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ó pẹ̀lú àwọn tó fìyà jẹ ọmọ yìí.
Ṣé ẹ gbọ́?
Ẹ bá gbé àwọn béèrè tó ń béèrè, ẹ má tilẹ̀kùn ajá yẹn, ẹ má tọ́ ajá yẹn. Wọ́n ń gbé èrò ló ń wí pé àwọn kan wá tẹ ẹ kan nínú wèrè orí ẹ̀ kúrò. Ẹ̀yin náà wo statement tó jáde. Naira Marley wà nínú àwọn tó ṣẹ̀gbọ́n ọmọ yẹn tí tó dojú.
Naira Marley was part of people that scared Mohbad till five points.
Okay.
Adenike,
Ṣẹ́rí nǹkan tẹ́ sọ ṣẹ́rí nǹkan tẹ́ play yẹn.
What Baba is trying
And initially, Baba said pé Naira Marley kọ́ ọmọ àwọn ọlọ́gbọ́n ni.
Yes.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ, bẹ́ẹ̀ ni.
Ó fà jùlọ hàn.
So a year after, Baba came to do this. Now, the third time, Baba is coming to
Gbà fọlọ́run kọ́. Gbà fọlọ́run ni.
Pé Naira Marley was not among or did not do anything to his son. So which one are we going to believe?
Okay, now
He said Naira Marley was not among.
Madam Adenike.
After a year, he said Naira Marley bullied him to the death, to the point of life. Now you are coming out again to tell us that Naira Marley was not among.
Madam Adenike, Ṣẹ́rí, yes ma, ṣẹ́rí, the truth of the matter is, ṣẹ́rí ibi tá a dé léde, tá a dé ní èmi, bàbá, Blessing, ìyá Mohbad, àdúrà, àwọn náà wọ́ wa débẹ̀.
Ẹ má bínú ma. Olúwa ràn wá, God bless you, ma.
Ibi tí a dé lè ní, especially bàbá, tí bàbá bá mọ̀ pé orin tí ọmọ yẹn kọ, Daddy, I am sorry." Pẹ̀lú orin yẹn o, ó yẹ kó dúró.
Ó dúró tán.
Kó jà fún ọmọ yẹn, kó jà tán.
Bẹ́ẹ̀ni. Ah.
Ó yẹ kó jà tán. Ṣé rí, ah, ó máa ṣe o, ó máa ṣe o. Ibi tí ọmọ yẹn wà, ọmọ yẹn ò lè dáríjì any one of them láyé.
The mess up.
Láyé.
Life and by.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yìí. Tẹ bá bọ̀tà, tẹ bá sọ pé bó ṣe rí ni, bó ṣe rí ni, àṣírí máa tú pátápárí wa ló fẹ́ pa bàbá. Tẹ bá kú torí ọmọ yín, kò sẹ́wọ̀n bẹ́ẹ̀. Tèmi dẹ̀ mọ̀ pé wọ́n ò ní pa yín. Òun ni mo sọ.
Torí ọmọ wọn ni.
Ṣé wọ́n lè kú torí ọmọ ni? Òun ni mò ń sọ pé wọ́n ò lè pa wọ́n.
Bá ní ṣáà gba kó lè àmọ̀kò. Kí ló ní bàbá lè gbà
kó lè àmọ̀kò? God bless you.
Àwọn ò lè kún torí ọmọ bọ̀, ó lè kún torí royalty.
Ẹ jẹ́ ká ṣe lẹ́yìn kọ̀ọ̀kan ìjọ kó lè dùn because àwọn èèyàn wà
Náà sìn torí ọmọ kú, ọmọ kú, ẹ̀dẹ̀ ìfọmọ sínú yìnyín, ẹ̀ ń kágbádá white kiri. Ìyá náà ń ṣe, wọn lọ ń ṣe make up.
Na wow.
Ìyá máa yí àwọn people yìí.
Make una kpa una, make una look how e be for body now.
Jáde kẹsàn Nǹkan tẹ́ ẹ gbọ́. The reason why these people are still standing like this ni wípé tí Wùnmí ṣe ń lọ gbé báàgì tó ń ṣerun, tó tún lọ ń ṣe advertisement fún yàn kan, òun ní pé ẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ rèé.
Because all of them All of them are involved in one
Everybody ló bẹ̀. But now ẹ lè sọ̀rọ̀, ẹ lè ṣe kankan, ẹ wá fẹ́ káwọn aráàta máa sọ yìí pé lágbájá ló pọ̀ mọ́ yín, ta ló máa sọ̀rọ̀ ẹ̀?
Impossible.
Wọ́n pariwo pé Zlatan ò bọ́ta. Ṣé Zlatan wà nínú ilé? Àdúrà ò sí nínú ilé. Ṣé àdúrà ò lè sọ̀kọ́ tó ṣẹlẹ̀?
Never mentioned Àdúrà.
Tó wá ń pariwo Zlatan, tó wá ń pariwo Spending. Ó yẹ kí Mohbad dìde ibi tó wà, kó máa bẹ̀rẹ̀ sí ní gbá ogun wọn létí ọjọ́ tí anybody bá ké torí ọmọ yẹn.
Gbé kára san pa wọn.
Ẹ wá jókòó síbẹ̀, wá ń sọ yìí pé ẹ kinní kan, ẹ DNA ìgbà kan, àwo kan. Ẹ gbogbo wọn mọ bó ṣe ń lọ, Madam Nike o, wọn mọ bó ṣe ń lọ, wọn fẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ mọ̀ pé Mohbad gan ti pa gbogbo wọn sáyé because wọn ò ní sinmi, wọn ò lè sùn dáadáa, wọn ò lè jẹun tó wọnú, wọn ò lè wọṣọ. Bẹ́ẹ̀ rìn, ayé máa sọ pé ẹ̀rìn dáadáa, bẹ́ẹ̀ rìn dáadáa, ayé máa sọ pé ẹ̀rìn dáadáa.
Na you Mohbad
Just because you are not ready to give your sons justice.
What do you want the man to do? Adenike, what is your problem?
Tàbí ọmọ ọjọ́ 8.
Ọlọ́run ò ní jẹ́.
Bàbá Adéníkẹ́, nínú ọ̀rọ̀ tí bàbá sọ ń bẹ̀ ní pé wọ́n à ń bẹ̀ ìjọ kan gbọ́ pé ọ̀pọ̀ àwọn gbọ́ sí nà Mohbad. It's still the video tó ní pé bí wọ́n kó èrò lọ sí ọ̀dọ̀ ilé Naira Marley lórí ọ̀rọ̀ Túndé, and adẹ Bọ́sẹ̀dẹ̀ ti jáde, Bọ́sẹ̀dẹ̀ Alábọ́lájẹ́ ti jáde rí pé òun ká Wùmí àti Túndé ní orí bẹ́ẹ̀dì, matrimonial bed wọn nínú yàrá Mohbad, pé Túndé àti Wùmí ọjọ́ wà ń bẹ̀. Kí ni ó fa ìjà láàrin Túndé àti Mohbad tí wọ́n tó fi di wọ́n pé àgbọ̀tẹ́pọ̀ ti di ìgbẹ̀wò dání, ìyá kìnnìkan obìnrin yìí ṣe ó control ẹ̀, ṣùgbọ́n ìbínú yẹn ṣáà ló fi lọ sílé Naira Marley tó fi gbé tó fi kérò lọ. And it's not possible for someone to leave your house and take for èrò lọ sílé onílé. You don't expect there will be two ọmọ àná kò sí òkú yẹ wá sílé mi ni. Tadédìkẹ́, don't let us be biased. O kúrò nílé tiẹ̀, o kó èrò wá sílé mi kọ́ wá jà. Ṣé àwọn tó kó èrò lọ báyẹn náà ṣé máa máa wòran ni?
Of course.
They will not know who down.
If anybody knocks my door now to come and fight me in my house, mo lè kó lọ́bẹ̀ẹ́ tí bá níbọn, mo lè yìn, mo lè dómi gbóná lé lórí.
Nínú yẹn, ó jẹ̀bi wọn. Wọn kì í dá òkú lẹ́bi. Ó jẹ̀bi wọn because ó gbó ti gbé obìnrin lórí. Mohbad kọ́lọ́bà mi fọ̀rúkẹ́, ó ti gbé obìnrin lórí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí lórí DPP yẹn, ìjọ tí bàbá ti ṣe mistake, ṣe mọ̀ ó ti ń ṣe mistake yẹn bọ̀ látijọ́ yìí o, látijọ́ yìí o, but ìjọ tí bàbá ti ṣe mistake that he wanted to have any case with DPP, àwọn tó jẹ́ pé wọ́n, ìwọ tó jẹ́ pé wọ́n fẹ́ sun tẹ́lẹ̀ tó fi kó para gbogbo yẹ kí bàbá tó wà behind the bar látìgbà tí Elégùṣì tó ti invite bàbá. Did anybody know the content of their meeting up till today? Ṣé ẹ mọ nǹkan tó sọ nínú meeting yẹn? Ṣé ẹ gbọ́ àṣírí gbogbo wa?
Madam Adenike o, ṣe rí ibi tí bàbá ti sọ wípé, ah, wọ́n ní 500 million mo máa fi ṣe case wa. Mo wo rí ah, bàbá yìí máa padà gbowó ọlọ́ọ̀bá wo, èmi ò ní ẹ má drag mi o.
Bàbá, ẹ ti
Dragging our time now.
Ẹ ti gbàbọ̀dè, ẹ ti gbàbọ̀dè fọmọ yín, ẹ ti gbàbọ̀dè fún Mohbad. Wọ́n ti gbàbọ̀dè ní torí ẹ̀ lọ́ọ́ ṣe lè sọ tọ̀rọ̀ àṣẹ àwọn tó ìjókòó ti
Bàbá lọ sùn yẹn ni bàbá fi ṣe bàbá.
Ikú kan ló
Àwọn máa sìn ín dẹ́wọ̀n.
DPP yìí ti mú àṣírí yín, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe sí ẹ lọ́wọ́, gbogbo they know everything. Ẹ wá fẹ́ wá padà sórí royalty. Ẹ wò pé bóyá tẹ bá mú pressure yẹn látọ̀dọ̀ mo bá wọn látọ̀dọ̀ Naira Marley, bóyá ó máa kó gbogbo owó tó owó gbogbo.
Mummy Adéníkẹ́ mà, Mummy Adéníkẹ́ mà, Mummy Adéníkẹ́ mà, kí ló dé tá a sọ̀rọ̀ àwọn tó wà nínú ilé ìgbà tí Mohbad kú? Tó jẹ́ pé àwọn tó wà ta là ń sọ̀rọ̀ wọn.
Kí ló kàn wá pẹ̀lú?
Yes, kí ló kàn wá pẹ̀lú àwọn tó wà ń ta? Ìjà àkọ́kọ́ yanjú àwọn tó wà nínú ilé náà ká tó lọ sọ̀tọ̀ àwọn tó wà ń ta.
Àwọn náà ń ṣe lórí kinní yìí sí ṣé àbúlé àwọn èèyàn.
Ẹ̀dẹ̀ ń ṣe bíi pé bàbá tiẹ̀ kàwé bí mi nu òkàwá ṣàgbáwájú school kọjá.
Sister,
A sọ pé kí Naira Marley because Naira Marley
Kí ló dé tí bàbá ò sún àdúrà?
In a civilized country. But ẹ jẹ́ ká
Darosha, lẹ́yìn bàbá fún Darosha, lẹ́yìn bàbá fún àdúrà. Àwọn mẹ́ẹ̀ẹ́ta yẹ kí bàbá kọ́kọ́ gbé wọn. Kọ́rí yòókù ní ẹ̀ pariwo.
Ẹ máa gbọ́ o, bẹ́ẹ̀ làdúrà dẹ̀ ń pariwo. Àdúrà ni wàá sọ pé ká lọ sùn Mohbad lálẹ́ sẹ́. Ẹ̀ tún lè sùn yẹn lórí nǹkan àdúrà ń sọ.
Ẹ
Baba never came out to debunk what Àdúrà Interview of Àdúrà o lately o.
Exactly.
Baba never came out o.
Ọ̀rọ̀ Punch ló wá sọ ọ̀rọ̀ wọn pé àpé bí àwọn tí bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ rí. Tálẹ́ àwọn tó fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ lẹ́nu yín.
And is the show that Lizzie Anjorin did yesterday morning. But Lizzie did not know how far we have gone with this Baba. Lizzie did not know the involvement of Baba. But Lizzie lè mọ̀ kó wò pé bóyá Nàìjíríà lòún ń gbé, kò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. But the reason why Baba came out yesterday is the warning that Lizzie Anjorin sent out to Baba. But I know what Lizzie Anjorin did yesterday was right, but it was late.
Ta ló bú wa?
Ayé advice yẹn.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín mà. Ẹ pàtẹ́wọ́ fúnra yín mà.
Adenike, you be household enemy o. You be household enemy.
Iṣẹ́ ò jẹ́ kí n ráyè láti sọ pé mo fẹ́ gbé ọ̀rọ̀ Mohbad sórí ni, but pé mi ò follow back to back yẹn. I am following everything back to back. Lizzie
Ó ti fún everybody náà.
Hold on. She did the very right thing yesterday, but she did it at a very wrong time. She did not know how far we have gone on this TikTok with Mohbad's case. Tó bá yẹ pé Lizzy mọ nǹkan tá a ti go through, tá a ti bá bàbá sọ, gbogbo ọgbọ́n tá a ti fún bàbá, gbogbo advice, gbogbo wàhálà Papariano, gbogbo wàhálà gbogbo abiyamọ on TikTok, I am sure Lizzy Anjorin will not even bother about that. Iyabo Ojo that has that confidence to say dead on arrival is Mohbad's case. She knew what she was saying. She was right. Wunmi was that Wunmi, the wife that was gallivanting all around, selling her wig, doing her business. She has the confidence. The only problem Wunmi has in this case is the voice of the people that are not ready to stop talking about her. But pé bóyá wọ́n fẹ́ mú Wunmi lórí, wọ́n fẹ́ nail Wunmi lórí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, forget about it. The only problem with Wunmi Cynthia Adebanjo is the voice of the people. For us to still be coming out and be talking about this case is headache to all of them. But for Iyabo Ojo to say the case is dead on arrival, she was 100% right because she knew the involvement of the parents. She knew they would never come out to come and tell the world the truth of what happened to their son.
Just manipulated them.
That truth If you are chasing after royalties, bàbá, ó possible kò jẹ́ pé owó yín mú lẹ fi gbóòórùn owó ọmọ yín, ojú lẹ fi rí, ètè yìí lè má bà kó ṣe tí kò ṣe ta. Because tí case yóò bá fẹ́ for yín at the end of the day, tẹ́ bá lọ fi oko pépé oko ọba, ó ti lọ nìyẹn, tẹ́ bá ń gbé ó ti lọ. Mohbad mi sọ̀rọ̀ ẹ̀mí ni mo tún fẹ́ sọ fún yín sìn. Tẹ́ ẹ̀ bá fún ọmọ yín ní justice tó tó àti tó yẹ, ikú tó pa nínú ilé. Ẹ kò gbóòórùn ogún ọmọ yín, ẹnu yóò lè sọ. Ẹ máa mute náà, ẹ jọ, ẹ jẹ́ ká máa show decorum tá a bá ti wà lórí kinní báyìí. Mr. Joseph Aloba, you know how we showed you love. We know how passionate we were since the beginning of this justice. We know how we supported you for you to get through justice until everything was clear to us.
If you are seeing me updating on Facebook, I am not JJC in this case. I have been following back to back. I knew everything back to back since September 12, 2023. We have done a lot to help Mr. Aloba. We have contributed money. We have used our power. We have used our strength. Èmi tí mo tún bá yín sọ̀rọ̀ yìí, àwọn akátá láti Amẹ́ríkà, they gave me information about Karimo to go and tell Baba. Ẹni tó bá ń lọ sọ́dọ̀ Lateef olórí ẹbí solution, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ pé ìjọ tí mo drive kúrò nínú ilé mi, kí ni mo wá sọ fún nípa Karimo? I called Mr. Loba what he was supposed to do or to have done about Karimo in America. But instead of them to listen or do what I asked them to do, they set their dogs to be bullying me, to be coming for me on social media. Millions of you cannot chase me out. Àfi tẹ bá ready láti ṣẹ̀sín lóko.
No, wọ́n máa ṣánkú fún àwọn ọmọ wọn ni.
Tẹ bá ready láti ṣẹ̀sín òun lóko. Nobody can chase me out. Nobody can stop me because everything, Ọlọ́run nìkan ló lè dá mi lẹ́bi lórí ọ̀rọ̀ yìí. Kò sí nǹkan kan, no amount of comment that can bring me down. No amount of threat that can stop me from this social media. Because èmi Adéníkẹ́, mi ì tí ì fìgbà kankan padà lẹ́yìn òótọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Mi ì dẹ̀ ní fìgbà kankan padà. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa tì mí lẹ́yìn délẹ̀. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ, ẹ má bínú ẹ̀yin tèmi. Ẹ gbọ́ nǹkan tí Báyìí sọ níbà. Ó ní, ará, ẹ má ṣe jẹ́ ọmọdé ní òye, ṣùgbọ́n ẹ jẹ́ ọmọdé ní àrán kan, ní òye kí ó jẹ́ ti àgbà. Ẹ jẹ́ n kà ní English o. Brethren, be not children in your understanding. Let us Nigerians stop thinking like a toddler. Ọmọ tó ń rá tí ò tí ì mọ nǹkan kan. Be able to put two plus two together. Be able to do your findings. Nǹkan tí wọ́n yìí ń sọ, kí ló dé tó ń sọ bẹ́ẹ̀? Ìgbà wo ló ti wà nínú case yìí? Ṣé ó ṣẹ̀ sí péjì yìí ni? For you to know that I have been following this case since September 12, ẹ lọ sórí social media mi, both TikTok, YouTube and Facebook. Ẹ lọ scroll láti ilẹ̀, ẹ rí gbogbo ìjà tí mo ti jà fún Mr. Lọ́ba. Ìjọ tí mo gbé governor of Lagos State ṣépè, kò ṣeé replay ni because nǹkan àtijọ́ ti kọjá lọ. Ìjọ tí TikTok gbé wá fún mi pé kí n repost ẹ̀, wọ́n bí ìyálà mi já, ìyálà ìyá mi já, kí n repost ẹ̀, mo gbé ṣépè tọmọtọmọ ni. Ìjọ tí máa wọn Sam Larry lórí lépè, mi ìjẹ́ tí ì padà. Ẹnìkan tí mi ò bá wọn castigate láyé ní Naira Marley, because mo dúró lórí pé mi ò ní mi ì rí evidence pé Naira Marley bully bọ̀bọ̀ yẹn láti bẹ̀rẹ̀. Mo dẹ̀ dúró lórí pé ẹ fi Naira Marley sílẹ̀, jẹ́ ká lọ bẹ̀rẹ̀ case ọmọ yẹn láti inú ilé àwọn tó ń bá gbé inú ilé.
Bẹ́ẹ̀ni.
Ìjọ tí máa wọn Sam Larry lépè, etí òkun ìlú yìí ni mo lọ pẹ̀lú orí òkè. Bí mo ṣe ń sọ̀kalẹ̀ lórí òkè báyìí, mo padà lọ sétí òkun. Mi kì í lọ sórí orí òkè lọ gbàdúrà fáwọn ọmọ tẹ́mi bí mo ibi tọrọ Mohbad ká mi lára dé, máa lọ sórí òkun láàárọ̀.
This night.
Mo dẹ̀ lọ sí ìmọ̀ ẹ̀ live nígbà yẹn. Máa lọ sórí òkè nínú ìlú yìí láti lọ pray, máa lọ sétí òkun. Ẹ wá rò bóyá yẹn máa lọ lásán. Ẹ jọ, níbo lẹ bá dé, gbogbo ẹ̀yin tí ń bàbá? Forget about what Baba coming out yesterday. Ìsàkámàjẹ bàbá wọn ní remote bàbá ó wà lọ́wọ́ àwọn tó wà lára ní bàbá. 99.9% of people directing Mr. Joseph Aloba, they are from Wumi's team.
Mummy Adenike, Ọlọ́run á jẹ́ kẹ́ jèrè ara yín, kẹ́ jèrè àwọn ọmọ yín. Exactly what I said yesterday. Exactly what I said yesterday. Sister Ogoluwa sọ pé Baba can do things. Mo ní Baba cannot do anything on his own. Baba, you won't control Baba. Baba coming out yesterday, he was controlled to come out. Not yesterday.
Bàbá ti lẹ́bọ lẹ́rù.
Yes, wọ́n jáde, wọ́n lọ sọ fún ọkọ jáde wá, bàbá ò ní jáde wá sọ̀rọ̀. Nǹkan tí mo sọ lánàá nìyẹn.
Dead on arrival, according to Iyabo Ojo. It is very, very true, 100%. It was dead on arrival. Because baba Iyabo Ojo, ẹ rí pé confidence ẹ jọ, ṣé bó ṣe bí Iyabo Ojo ṣe wà yẹn, tó bá wà ní mọ́sùn pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ṣé ó yẹ kó máa fojoojúmọ́ bímọ?
I go finally right.
For everybody now. Tí ò bá jẹ́ pé ọlọ́kọ̀ mọ̀mọ́ fẹ́ tú àṣírí Mohbad, ọlọ́kọ̀ mọ̀mọ́ fẹ́ tú àṣírí Ìyábọ̀ Òjó for the rest of our youth in Nigeria to have peace. It is not because of Mohbad. God did not expose Ìyábọ̀ Òjó because of Mohbad. God exposed her that enough is enough. Stop misleading my people. Ẹlẹ́ṣẹ̀ àti kí gbogbo wa ronú pé wà dànù. Ẹni mélòó ní Ìyábọ̀
Ìyábọ̀ Òjó kan, oh my God.
Ẹ jọ, ẹ jẹ́ ká máa ṣe lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ continue, ẹ jọ máa dákẹ́ for now. Oh, gosh, ta ló fẹ́ sọ̀rọ̀? Ṣé Pẹ́ẹ́lí fẹ́ sọ̀rọ̀?
Mo Ẹ káàárọ̀.
No ma, no. Ẹni yìí fẹ́ sọ̀rọ̀, mo ṣe wá nílò.
Go ahead.
Ẹ káàárọ̀ gbogbo lé.
Káàárọ̀.
Mo fẹ́ kí gbogbo wa ká reason from different perspective. Láti bẹ̀rẹ̀, mo kọ́kọ́ wo ìgbà tí Mohbad come in ní orí kejì, mo kọ́kọ́ rò ó from another side. Mo ní mo VDM ó dàbí pé ó ti ń gbẹ̀bọ̀dì, but mo wá rí i pé gbogbo àṣírí tó bá ń gbá research lé lórí, àkọ́kọ́ tì síwájú, á ti gbogbo wọn síwájú, wọn á jáde síta. Tó bá ti wá jáde síta, á wá expose wọn, á wá expose wọn. One more thing tí mo tún fẹ́ sọ ni pé mo fẹ́ kí gbogbo àwọn tó bá wà ní group Mummy Adénìkẹ́ kí ká fi ìmọ̀ ṣe ọ̀kan. Irú ọjọ́ tí màmá ní lọ́wọ́ yẹn, tí bàbá Mohbad tó ti sọ pé wọ́n bully ọmọ òun once yẹn, ẹ bá wa ṣe ẹ. I need to get it. I'm a blogger as well. Mo fẹ́ ní kémi náà lè publicize sórí media mi, lórí channel mi. Mo fẹ́ kí gbogbo èèyàn gbọ́, and that's why we call public awareness. Public awareness yẹn jẹ́ kí gbogbo wa máa mọ̀ pé what Baba is doing is absolutely wrong, to stop misleading Nigerians.
Let us be doing something now. When you are blogging or you are doing anything concerning this case, be doing it maybe with your Facebook and TikTok or Ìjọ ká máa ṣe bí méjì mẹ́ta yẹn papọ̀.
My page. Ẹ màá fi sórí Facebook mi.
And tí bá ráyè, tí bá ti ní 4 days, tí bá ti ní one week off níbi iṣẹ́, I will bring everything back. The way and manner that Bukky Jesse exposed Baba, everything Bukky Jesse has said about me, Joseph Aloba, was nothing but the truth. I still have the video. Kò sí nǹkan kan tẹ̀lé ṣe mo ti ó wà nínú archive mi. Ẹgbẹ́ mi lọ sí court, màá wá play ẹ̀. Bukky Jesse, èyí tó bá yẹ pé èèyàn tó ní ṣéèmù ni, kò tẹ̀ yẹ kó sọ pé òun fẹ́ bú Ìyábọ̀ Òjó, because there is nothing different between Bukky Jesse and Ìyábọ̀ Òjó, because Bukky Jesse led us to where we are today. When we are seeing the light, when Papariano was doing everything to expose the evil people around Baba, Bukky Jesse was the one they were using then to debunk everything. Bukky Jesse, you are not different from Iyabo Ojo. Both of you are the same. Tó o bá rẹ̀ ní sọ fún ẹ. You did to the extent of saying that I sent my note that was doing camera camera down with Mr. Joseph Aloba just to keep my mouth shut. If not because I was on the truth side, mo dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe, mo dúró lórí òtítọ́ mi ni, gbogbo wọn ìbá ti gbè mí ṣubú. I am bringing back that video. Mo ń retí kí n ní off day, kí n ní off one week ni, because I don't have time now. Ẹ lè máa pa jálọ̀bọ̀ fún wa, ẹ lè máa deceive àwọn èèyàn káàkiri lórí social media. Nàìjíríà ti tó nísinmi, ara ti tó tù wá. Kí ló dé? Gbogbo yín wà nínú òyìnbó pẹ̀lú àwọn ọmọ yín, ẹ máa dààmú àwọn Nigerians tó àwọn youth wa tó wà nínú ilé. Bukky Jesse, you are not different from Iyabo Ojo. Both of you are the same in this case. Both of you, Bukky Jesse and
Never relent from justice for Mohbad.
Ó kàn ní ọ̀nà táwọn tí èṣù fi lu àwọn méjèèjì, nítorí èṣù ló lò wọ́n, Ọlọ́run kọ́ ló lò wọ́n. I am bringing back your show that you did to expose Mr. Aloba. If you change your name, you can't change your voice on social media. Ọ̀rọ̀ tó bá ti jábọ́ lẹ̀, tá bá ti sọ, ó ti jábọ́ nìyẹn. They are going to use it against anybody in this life. That is why I'm being very, very careful. Nǹkan tí mi ò bá sure of, you will never see me bringing it on my social media, because I know one day will come that we are going to continue, we are going to start using it against one another. I posted something on my Facebook yesterday. I didn't even mention Iyabo Ojo's name. Mo kàn lọ gbé bèbí ọmọ sí, mo kàn lọ gbé ọmọ kan lórí social media síbẹ̀ ni. Pé ẹ̀ mélòó ló fẹ́ announce pé ọmọ bímọ? Àwọn dìdìrín kan sọ fún mi pé mi ò lọ́pọlọ, pé ṣé ó announce pé òun bímọ ni? Ìyábọ̀ Òjó ti announce pé ọmọ òun bímọ, sì kò ń ṣe ẹ̀mẹ́, ó ti tó ẹ̀mẹ́ta kó tó di pé wọ́n ṣe announce lánàá. So why tó jẹ́ pé tẹ bá kàn ti rí comment báyìí, wọ́n wè ní, you just want to comment. Yeah, blogger ni o, blogger Bukky Gbèsè. Ẹ ní máa fajá. Bukky Jesse led us to where we are today. Bukky Jesse, tó bá mú number one èèyàn tó destroy justice for Mohbad is Bukky Jesse on Facebook. Bukky Jesse, you destroy this justice.
You destroyed all our efforts. Tí gbogbo èèyàn bá ń bẹ̀rù ẹ, mi ò lè bẹ̀rù ẹ. Tó bá jẹ́ ti physical ni, èmi àti ẹjọ́ máa dúró àsobìnrin tájọ máa nọ́ra wa back to back. Tó bá jẹ́ ti ọ̀rọ̀ ni, èmi àti àjọ sọ. Tó bá jẹ́ ti ká gbéra wa lọ kóòtù ni, à á kó gbogbo evidence, àjọ pàdé wa ní kóòtù. If not because pé ẹ you don't know me, ó bú mi débi pé ó ní mi bímọ mẹ́rin fún bàbá mẹ́rin. Mo wá títí mi rí ibi tí màá ti rí. Ó tún bú mi, ó bú àwọn ọmọ mi. If you know my children, you will never open your filthy mouth to abuse my own children, because they are doing really good. They are bringing positive vibes back to this community.
Can you see the madness?
If you see how she talk down, as if pé bóyá mo ṣe gbé àwọn ọmọ toddler dání. My last baby was 18 last week Saturday.
Mummy Adéníkẹ́, ẹ má rọ̀rọ̀ Bukky rò. N ò fẹ́ sọ nǹkan tó wà lẹ́nu mi. Ẹ má tiẹ̀ rọ̀rùn ẹ̀rù. Ẹ jẹ́ nǹkan pé ló pa. Ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n ló ń pọ́ lórí wọn lọ́rùn lọ́rùn. Ó lò ṣáwá kó gbogbo ọyàn sórí table. Ẹ má tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀. Ẹ fún relevant nílé.
For him. She's just an entertainer. She destroyed this justice with her own stupid fracas. Ṣé ẹ mọ̀ gbà tó ti ń bú èmi ni? Even Sister Perry tó wà níbà, ṣé kò kún mi rí ni? But when all of them are were
Mummy Adéníkẹ́, débi pé mo tún ṣe fídíò, mummy Jacob lọ ní Perry, oya lọ bring that post down now lórí ọ̀rọ̀ bàbá. Ẹlẹ́dàá mi á dá fún gbogbo yín, gbogbo èyí tẹ̀ bú wa lórí justice, ẹlẹ́dàá wa dá fún yín. Ah.
Tẹ́mi fi gbá kó gbé já bàbá rí ni. Thank God pé èmi ò kí n fi bẹ́ẹ̀ ṣe live ńgbà yẹn. I can bring all my videos from beginning, from September 12. I was the first person to counter Karimo níwájú onímọ̀jẹ̀mú on this all social media worldwide. I was the first person on the night of 12 September 12, after Karimo's interview with that, kí ló ti ń pè, that actress lady, not Daddy Freeze.
Kíní ẹ̀hún tó kún bọ̀, kíní kan ni mo gbé wá.
Yeah, before she went to Daddy Freeze, èmi ni mo kọ́kọ́ wá síta láti wá counter Karimo pé no, this is not right. Ẹ̀yin kọ́ lẹ lose ọmọ. So no matter what tí bàbá Mohbad ò bá sọ, ìtara ló fi sọ. Wáyé tó ṣe bọ́ta láti wá máa sọ orú nǹkan tó ń sọ yìí? Tó bá tẹ̀yẹ pé tòótọ́ ni bàbá Mohbad ṣe nǹkan tó ṣe yìí, ó ti yẹ́ lè jù fún ẹbí ìyàwó láti sáré bọ́ta kẹwàá máa counter àwọn family ọkọ. Àwọn ló lose ọmọ náà. Ọmọ tí ń ṣì wà láyé àti ẹ̀mọ̀ pé gbogbo ẹ̀ máa di bó ṣe wà yìí o. Mo ṣe ní fídíò yẹn o. Ìgbà tí bára yìí máa wá play fún gbogbo ayé kọ́ gbọ́ o, that I did on the night of the 12th September 12. Orí Karimo ni mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Mohbad, because I was on that live from beginning to the end. For you to know that I know everything I'm talking about concerning this justice. I started from Karimo. I came out to debunk Karimo. And I knew much about Karimo in this justice. But Baba is not ready. With only Karimo, with only Karimo, with only Karimo, they can get this justice. But Baba is not ready to. Mr. Joseph Aloba is not looking for any true justice. He's after his son's properties, and it is not possible for him. He has smelled it, he has perceived it, he has seen it, but his hand might not touch it. Èpè kọ́, kò sí nǹkan kan tí mo fẹ́ fi ogún ọmọ wọn ṣe. Mo ní bí mo tèmi, èmi kan mo bí Mohbad. Bọ́ tí wọn bá ready láti fún Mohbad, tó jẹ́ pé eré tí wọ́n ní Mohbad sá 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 tó fi lọ kúkú ikú gbóná tó kú. Nígbà tó ọmọ yẹn tó wá kú, ẹ̀ tó wá kí ẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ ká bira wa, what is the way forward for us? I don't know the way forward. God is the only way forward. Ẹ má jẹ́ ká tanra wa. Who parents on this earth that will see your son or daughter on Saturday, regardless of problem that son or daughter might be giving you in this life, the son that you carried, the son that you have been seeing, that has bought you a car worth of 5.5 million. Mi rò bóyá láti yọ tí mo ti ń tọ́jú ìyá àti bàbá mi, mo sì ní opportunity láti fún wọn ní ẹni mi. Mo ti kọ́lé fún ìyá mi, mi gbowó fún wọn, mi gbowó fún wọn, but at least mo ṣe nǹkan tó jù yẹn lọ fún wọn. Bọ́tọ́ náà mo bá fún mi ní opportunity débẹ̀ yẹn, tí mo lè kọ́lé fún ìyá ọmọ tó ti fún yín ní 5.5 million. You saw him on Saturday and they called you on Sunday, on Tuesday, and you were seeing your son lying on the floor dead. You cannot call him Mohbad kó dìde.
Kò lè sọ pé, "Daddy, ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sà," that he has been doing for you before. A dẹ̀ gbọ́ pé ẹ̀yà aṣọ mọ́yàn lọ́rùn. Ẹni tó tiẹ̀ kọ́kọ́ fà yín ní 2 million yẹn, ó yẹ ká ẹ fún lọ́rùn báyìí ní kó jẹ́ pé ọlọ́pàá ló máa gbọ́rùn ẹ̀ lọ́wọ́ yín, pé ó máa ṣe orí burúkú ni bó ṣe fowó lọ̀ mí yẹn. Kí ló mọ̀ nípa ikú ọmọ mi? That should be his action on that day. Ẹ má jẹ́ ká tóra wa. For son that you saw on Saturday, ẹ jẹ́ ká máa mú two plus two papọ̀ o. Mo mọ̀ mọ̀ gbé kínní sórí Facebook and YouTube. The son that you saw on Saturday and you got there on Tuesday, you saw him lying on the floor. Mohbad cannot say, "Daddy, ẹ káàárọ̀ sir." He could not say, "Daddy, ẹ kúrọ̀lẹ́ sir, ẹ káàbọ̀ sir," like he used to do before. And somebody was there offering you ₦2 million.
Yeah, wọ́n tún wá sọ pé
Ó wọ́n ní kó fún lọ́rùn.
Ẹni tẹ̀ sọ ilé ìmọ̀, ẹ sọ ilé ìmọ̀, wọ́n tún wá débẹ̀, wọ́n tún wá sọ pé ẹ lọ ro, ẹ máa bá wa fìyẹn náà kún fún wọn.
Ìyàwó tó ní kó lọ ró òkú ọmọ ẹ̀, the wife that you left your son with on Saturday was telling you to go and ro ọmọ ẹ̀, to go and do the traditional way of seeking justice for your son. Ó béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ikú tó pa ọmọ mi tó fi ń sọ fún mi pé kó lọ ro? Èmi Adéníkẹ́ mi, bí mo bá ṣe rí mi lórí social media, mo ṣe wà lójú ayé o. Màá ti pa èèyàn kọ́lọ́pàá tó débẹ̀ o. Mo sọ̀rọ̀ láti sọ lórí social media o. Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ o, because ńgbà míì àwọn situation kan wà tó jẹ́ pé wọ́n ayé kéèyàn fọgbọ́n ṣe. Àwọn situation kan wà tó jẹ́ pé wàá kọ́ sọ̀rọ̀ wàá lò ó. Àṣẹwà ń gbọ́ pé the mother was there on Monday. Ẹ jẹ́ kéèyàn àti yín bira wa léèrè, do you think for Mohbad's mom to be there on Monday, was there not any discussion after that Tuesday, after the burial of Mohbad? Kí ló ń bẹ̀ wọ́n fún? Kí ló ń bẹ̀ àwọn parents yìí fún? Ẹ jẹ́ kéèyàn àti yín bira wa léèrè. Ẹ má kàn máa comment lórí irọ́. This thing, ó yẹ ká lẹ́mìí ń bẹ̀, because ó lè ṣẹlẹ̀ sí wa lọ́la, ó lè ṣẹlẹ̀ sí labour wa lọ́la. Tíbi tí ládàlẹ́ ayé, bí ilé ayé ṣe wà nìyẹn. This life is not bed of roses. Anything can happen to anybody. I took my time to study everything, and he has seen the profuse ẹ̀jẹ̀ before he was told that. And later on on Facebook, ẹ máa gbọ́, we heard that on that day, the firstborn of Baba, Blessing, has called Baba pé Mohbad ti kú o, ṣùgbọ́n ẹ ká sára. My brother is no more in this life, but as you are going there to his house, just pretend as if you've not had anything. Who does that? We all had it. Àbí mo parọ́ ní ẹ̀yìn TikTok?
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Later, Tenny Omologo detected that as Wunmi was throwing white clothes, white substance, ikoko, inside burial ground the day they buried Mohbad, the firstborn of the family of Aloba, Blessing, she threw something as well. Even she did not throw that thing inside the grave, she was targeting the person that would drop the casket. As soon as the casket was going down on the ground, she threw that thing. And when this lady was exposed, Baba was quick to come on social media to debunk it. But he later confessed that truly it was her daughter that threw that thing. Why was Wumi and the firstborn of the family throwing something inside that grave on the day they buried Mohbad? Let us ask Mr. Loba, why was he very close to where they buried his son as a traditional man, as a Yoruba man that he is? We love Mr. Loba, but we want true justice for his son so that he can enjoy his son's royalties. Ask Mr. Loba why he was very close to where they buried his son as a traditional man. That is number three. Number four, ask Mr. Loba on the day that Bukky Jesse was doing a show to expose Somo, because the 3 minutes video, the 3 seconds video with Mr. Yomi Fabiyi exposed that Somo was in that house the day Mohbad spied. And Somo's father was the one that did the burial ceremony for Mohbad on that day. And Somo was Mohbad's friend when he was alive. And nobody has ever mentioned Somo's name in this case.
But when Bukky Jesse that night came out to talk about Somo, Baba quickly woke up in the middle of the night to come and tell Bukky Jesse pé stop mentioning Somo. Somo. Nobody should mention Somo because Somo's father was Baba's friend, is Baba's friend. That Somo did not know anything about Pai of Mohbad. Why is Baba defending Somo? If you want to know about this case on Facebook, go on QH Radio since September 2023. Kò sí nǹkan kan tó máa fi bò fún yín. If at all you don't want to go everywhere, you don't want to be searching for what is lost, just go on QH Radio. The man was consistently analyzing everything, everything. That platform was contributing money for Baba. When Baba's team was castigating, abusing this man, Baba did not talk. Now Baba went to go and beg them. They asked Baba to go public, to go and beg publicly because you disgraced them.
Ìgbà wo ni bàbá lọ bẹ̀bẹ̀? Irọ́, bàbá ò lè bẹ̀bẹ̀ o. Ah, bàbá ẹ̀ ṣe máa bẹ̀bẹ̀.
QH Radio. Baba Yaro ní parọ́ náà. Wọ́n ní QH Radio sọ fún bàbá pé kó lọ apologize publicly before he can come back to them. On Olórí Ẹbí's platform, they contributed a lot for Mr. Joseph Aloba. Go and check Olórí Ẹbí Lati Solution on Facebook and follow the case back to back. At the end of the day, Baba sang to abuse this guy, to bring him down, to ridicule him. African TV was there. The same thing Baba did for African TV.
Mi Joseph too was there o.
Mommy Joker on TikTok. This man, this woman, orí platform ọmọ ìyá yẹn ló ti máa ń ba yé ọ̀tá mi jẹ́ ńgbà yẹn. Kì í ṣe pé mi ò rí wọn, mo rí wọn ni. Mo kàn ń wò wọ́n pé ẹ̀yin ẹ máa tó tẹ́, ẹ máa tó gbọdọ̀ sí. They did a lot. They contributed a lot. The day this woman went to coroner inquest and saw the behavior of Baba and Rich Grace, Poor Grace, Ọlọ́run gígùn, àwọn Christian yẹn lẹ́gbẹ̀ẹ́, mo rí pé ìjọ yẹn nìyá yẹn ti ń rí pé, ah, ó dà pé nǹkan pọ̀. Same as Papariano, this guy has done a lot. Papariano become a sudden lawyer because of Mohbad. Bí mo ṣe wà yìí, ẹ má jẹ́ n parọ́ fún yín, mo ní lọ́ọ̀yà tí máa ń pè back to back nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣì dùn, tó máa advice mi, tó bá rú mi lójú, tó ní mi fẹ́ yí. If not because of that person, bóyá orí ọ̀tá mi ò bá ti yí. We have done a lot to assist Mr. Joseph Aloba to get justice, but we came to realize that Baba was involved in one way or the other. I am not saying Baba was the one that killed his son. He was never in that house. And there's a video on social media where one of Baba's team called in to Baba's show to ask Baba, but on that day when you got to your son's house, did you ask about any properties? Baba cannot deny it. He said yes. The son that you saw on Saturday, you got to his house on Tuesday. You saw like 100 people in the house, including the lawyer, the alphas, and everybody. The only thing you can do as a father is to be asking for your son's properties. There is video for it. Kò sí nǹkan tá a máa sọ lórí ìkànnì yìí tí ò ní evidence o. Àwọn òwà bá bàbá jẹ́ o, àdàbí tó bá jẹ́ pé mo fẹ́ pawó ni mo ṣe wá ba Joseph Alọ́ba jẹ́ nìkan ló kù o. Ṣùgbọ́n tó bá yẹ pé lórí òtítọ́ àti òdodo ni mo wà, tí mo dẹ̀ sì dúró lé lórí, tó dẹ̀ orí ẹ̀ ní máa wà, gbogbo àwọn tó bá dìde sí mi lórí ọ̀rọ̀ Mohbad á gba ìdálẹ́bi. Tẹ́ ẹ bá jẹ́ babaláwo, ó jẹ́ pé inú àárín agbami òkun lẹ ti ń ṣiṣẹ́, ẹ máa ṣe ẹ lórí ọ̀rọ̀ mi, á dà ní yín lórí.
Amen.
Tó bá jẹ́ pé agbede méjì ọ̀run lẹ ti ń gba agbára, ṣùgbọ́n níwọ̀n ìgbà tó bá jẹ́ pé agbára lọ́run àti láyé, ìkáwọ́ èèyàn kan ló wà tó ń jẹ́ Ọlọ́run Aláàwù tó dá èmi àti yín, tó jọba lórí gbogbo ayé, gbogbo nǹkan tẹ́ bá fi ń ṣagbára lórí gbogbo àwa táwọn òtítọ́ àti òdodo lórí justice, lórí gbogbo host ni, lórí gbogbo commenters ni, lórí gbogbo panelist ni, gbogbo nǹkan tẹ́ bá fi ń ṣagbára lórí wa, ọ̀run á máa sọ gbogbo ẹ̀dí òbú lórúkọ Jésù. Tẹ́ bá ń sáré lórí wa, ó máa rẹ̀ yín. Tẹ́ bá ṣubú, ẹ̀ nílé dìde. Gbogbo àwọn tó bá dìde sí gbogbo àwa táwọn wá true justice, táwọn wá ìrọ̀rùn fún Nàìjíríà, gbogbo agbára tó bá dìde sí wa ní ìdálẹ́bi, ọ̀rọ̀ tó bá dìde sí wa ní ìdájọ́, ọ̀run á jẹ́ kó gba ìdálẹ́bi ní lórúkọ Jésù. Gbogbo agbára ayé àti ti ọ̀run, wọ́n á parapọ̀, wọ́n á dojú gbogbo yín bolẹ̀. You are all powerless.
Don't believe in any their voodoo. It's not working. The day they removed Mohbad from that ground is the day God started exposing every evil power in Nigeria. Ẹyẹ ni o, dùkà ni o, kìnnì kan ni, òfo ló kù ń bẹ̀. Ẹ̀bùn wọ́n ní kìnnì kan ti ó ti kìnnì kan ti ṣe kìnnì kan àti rí fòrò adìyẹ. Ẹjọ́, tó bá jẹ́ pé agbára kan wà tó ju tọlọ́run lọ, ẹjọ́, ṣé kò yẹ kán ti pa wá lẹ́nu mọ́ lórí social media yìí? Ṣé owó la ní tí wọn ní láti fi ṣe ni? Ṣé babaláwo, ṣé àwa ní babaláwo lọ́wọ́ ni? Ṣé a ní àwọn àfáà tó máa máa jókòó? Àwọn àfáà kan wà tó jẹ́ pé wọn kì í rí òòrùn, wọ́n wà lórí ọ̀rọ̀ yìí, wọ́n ń gbàdúrà 24 hours, but they are doing it in vain because God is involved in Mohbad's case. God is 100% involved. When he says yes, nobody can say no. When he say no, nobody can say yes. God has heard the poor masses' voices in Nigeria, and God is ready to use this Mohbad's case to set a sample for each and every one of them. Don't think about Mohbad's spy alone now. Don't think about J4M only. Think about everything God has been exposing since that September 2023. Látijọ́ tí Dangote ti ń fi àwo òyìnbó jẹun rí, kò fọ́ lọ́wọ́ ẹ̀ rí. Lórí ọ̀rọ̀ Mohbad, àwo yẹn fọ́, ó dẹ̀ sọ̀kan, ó lahùn. Tó bá tiẹ̀ máa ṣe wọ́n rán sìn, it will have a limit. Ìyábọ̀ Òjó, látijọ́ tó ti ń ba ayé àwọn èèyàn jẹ́ ní Nàìjíríà, ẹ̀yin àdàbí tó bá jẹ́ pé mo kàn ń form nǹkan tí mò ń sọ lórí Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo orú èèyàn tí Ìyábọ̀ Òjó jẹ́ nìyẹn, kí ọ̀run kó dá mi láre. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dá mi lẹ́bi, ọ̀run á dá yín lẹ́bi, àfi tẹ́ bá tètè yí padà. Ìyábọ̀ Òjó and Fọlá's case was nothing but the pure truth. Mi ìfẹ́ dá sí ọ̀rọ̀ yẹn kó má dàbí pé bóyá àwọn olórí burúkú kan tó ti ń rò pé bóyá mò ń ṣiṣẹ́ fún Lizzy Anjorin. Lizzy Anjorin ó lè lówó ju Tinubu lọ, kò lè lówó èmi Adéníkẹ́, because bọ́lá ń ṣe dá lọ́lá ló ṣe dá mi lọ́lá. Ọ̀nà tọ́lọ́hún gbà dá oníkálukú lọ́lá ló yàtọ̀ síra wọn. Lizzy Anjorin ò lè lówó mi lọ́wọ́ rárá rárá rárá. Òkú ò papọ̀ mọ́yàwó. Mo gbàdúrà fọlọ́run kọ́nà má jẹ́ kọ́lá ẹ̀rí lẹ̀, kọ́nà kó máa lọ sókè sí, kí tèmi Adéníkẹ́ náà má lọlẹ̀, kó máa lọ sókè sí. Mi ìpẹ̀lẹ́ tó máa ń fi àwọn èèyàn ibù kí n má ní 10 kọ́bọ̀ lọ́wọ́ mi kì í lára èèyàn, because nǹkan tọ́lọ́run ò ṣe nínú ìran mi rí, nǹkan tọ́lọ́run ò ṣe nínú ẹbí ìyá àti bàbá mi rí, ó ṣe fẹ́mi Adéníkẹ́. Àti 7 year old ni mo wà tí mo ti ń rí i pé inú ìṣẹ́ family yìí, poverty tí mo tá wà nú ẹ̀ yìí, ká jẹ́ wọn ọ̀sán ká má rí talẹ́ jẹ, ká jẹ́ wọn àárọ̀ ká má rí tọ̀sán jẹ, pé no, orí mi ló ti máa dúró. Since when I was 7, when I was in primary school, wọ́n da oògùn sílẹ̀ fún mi. Bí mo ṣe jọmọ kékeré, ẹ mọ̀ kéèyàn wà ní primary two àbí primary three ni mo wà. Ever since my primary school, kò sẹ́ni tó máa ń bí ọmọ ìdú first mi. Tá bá fẹ́ ṣe ẹ, tá bá fẹ́ gba result ní third term báyìí, àwọn ará àdúgbò máa ń pélé mi lórí ni. But as little as I was, they put food on the floor for me to step on it. Apá ẹ̀yẹn ò lè kúrò lórí ẹsẹ̀ mi. I was smelling like a dead person for good one year right in front of my mom's shop. Àwa ti mú nǹkan tó ń jẹ́ ìyà láti kékeré wa. Mo dẹ̀ sọ fún Ọlọ́run pé àní pé gbogbo ogun tí ò kí ń jẹ́ kó ṣàṣeyọrí nínú ìdílé ìyá mi àti bàbá mi, gbogbo ogun tí ò kí ń jẹ́ kéèyàn ní láárí, àní lórí èmi Adéníkẹ́, mo fẹ́ kó dópin. Ọlọ́run dẹ̀ bá mi sẹ́dọ̀, ó bá mi mú dópin. But mò ń jẹ ìyá ẹ̀, kò easy o, because gbogbo àwọn nǹkan tí mo sọ yìí is not easy. Ó dàbí ọ̀rọ̀ àwọn òfúnni lẹ́dìyẹsìn gbòdìndín ọmọ lọ́wọ́ ẹni ni bọ́lọ́run ò fi gbòdìndín ọmọ lọ́wọ́ mi, ṣùgbọ́n ojú mi rí. Mo já ogun yẹn, Ọlọ́run dẹ̀ mú mi ṣẹ́gun. Mo dẹ̀ máa ó dẹ̀ ìtúkù gbogbo ìtókù, Ọlọ́run ó máa mú mi ṣẹ́. If you don't know anything on Facebook, inbox and ask. Ẹ má kàn máa ṣépè, ẹ má máa comment, because Ọlọ́run ó ní ènìyàn ń wojú Ọlọ́run, wo ọkàn. Ìyá Lizzy Anjorin ò lè lówó mi lọ́wọ́, mi lè ever ṣiṣẹ́ fún. Èmi àti Lizzy Anjorin lè ní nǹkan mọ̀ tá a máa ṣe pọ̀ lọ́la. You might see me and her tomorrow. Ọjà tó ń tà, mo lè wọ ọbẹ̀ pé mo fẹ́ lọ rajà, but at the moment, Ọlọ́run ò ní jẹ́ kí n sọ pé torí pé èèyàn kan lówó fẹ́ sanwó fún mi.
Ẹni tó kọ́ pè mí lórí social media yìí pé tó ń sọ bí ṣe máa rówó lórí òkú Mohbad, pé ni mo gbéṣẹ́ mi tẹ̀ tí mọ̀ pé first week tí Mohbad kú ni mi ì mọ̀ pa máa débi tá a wà yìí. Àṣẹ mi, Ọlọ́run ló ń darí mi. Gbogbo nǹkan téèyàn bá ti mọ̀ láyé tá a gbé dání that you believe in, tó bá jẹ́ pé òrìṣà ẹnu fẹ́ lọ máa sìn, máa sin òrìṣà ẹ. Má sọ pé òun lọ church kó tó lọ máa ṣe nǹkan lábẹ́, kó tó lọ máa ṣe òrìṣà lábẹ́. Nǹkan tọ́lọ́run ò fẹ́ nìyẹn. Mele mele ṣàwo, mele mele ṣàwo, mele sin Ọlọ́run pẹ̀lú mámúni. Ọ̀gá kan lèèyàn máa ní láyé, ìránṣẹ́ kan ò lè sin bàbá méjì. Kò possible sí kóbìnrin gbọ́kùnrin méjì sẹ́gbẹ̀ẹ́ pé ọkọ mi lélẹ́yìí o, mo ti fẹ́ Tájù àti Sùrájù papọ̀, kẹjọ kí wọ́n wà láàrin, kó jẹ́ pé Tájù máa mú ọmú ọ̀tún, Sùrájù máa mú tòsì. Kò tí ì possible àti ìrírí. So ẹ jẹ́ ká gbé nǹkan tá a bá ń sìn dání. God is going to repay each and every one of us back according to our deeds in this justice. But we have to be very careful. Perry, go ahead, my sister. Are you there? Perry. Sister Perry, are you there?
Mo wà ń bí mà, mo wà ń bí mà.
Continue.
Oorun tí ń gbé mi lọ ni, mo ṣẹ̀dé láti ibi iṣẹ́ ni.
Oh, no, ó di next month kí tó bẹ̀rẹ̀, no, di October kí tó bẹ̀rẹ̀ night. Ah, Ọlọ́run ṣàánú alábúròdò. Oh,
Ẹ Mama Adenike, question tèmi, ṣé ń gbọ́ mi? Tí o ìgbà tí bàbá ti change, tó ti lọ sí Punch ńgbà yẹn, tí wọ́n ti change date pé Monday ni Mohbad kú. Aṣá ní nǹkan tí bàbá fi rí. Before, he was standing on the 12 or the 12. Kí ni nǹkan tí bàbá rí?
No, that long, Baba was still pretending yesterday pé bóyá kò tí ì yé wọn.
Pretending yẹn ìwà nú ọ̀rọ̀ wọn.
Àní wọn nǹkan àní
Nǹkan tí wọ́n rí, wọn kì í sọ̀rọ̀.
Yes, ma. Yes, ma. Sherry, Baba cannot tell us that he doesn't know that Mohbad mine on the 11th of September. According to what Baba said, and even Baba didn't even say it, oh. Baba told Buki Jesse, it was Buki Jesse, his Baba mouthpiece, that came out and tell us that even Blessing called Baba and told Baba that Baba ẹgbẹ̀yìn wọlé. Ọjọ́ wo ló ti sọ fún Blessing ipe Mohbad kú tó ṣẹ̀ wá sọ fún bàbá tí bàbá ò lè bọ́ta kó wá sọ fún gbogbo àgbáyé? Baba even went to Berekete, he didn't even make mention of it. No, Baba went to so many places, you didn't mention. You went to Abati, you didn't mention it. You went to so many social radio station, television station, you didn't mention it there. As Mohbad is going to clock 2 years. Ó máa pé 2 years ní September. Baba, you are just mentioning this thing 2 months or 3 months ago. That's unfair. Even unfair to we public that we are supporting you. You are not being fair to us. Baba, you are so manipulative. Baba wà very manipulative gan, àwọn èèyàn mọ̀ ni. And Baba, let me tell you now, àwọn tó ń tẹ̀lé yín náà máa rán yín lọ sẹ́wọ̀n. Because they believe they are the one doing true justice for you. Let's wait and see now. Ẹ jẹ́ ká máa wò now.
Bàbá ló fẹ́ jẹ́ kí plan tán ní fún bàbá náà ni pé orí ẹ̀ lọ ìjọ tí bàbá ti tó ti disagree pẹ̀lú wọn, because they all had meetings together. Ìjọ tí wọ́n ti yọ bàbá ní sẹ́yìn, wọ́n ti lọ ń dáṣe meeting ní Lẹ́kì, tí wọ́n ti lọ ń dín àkàrà. Ẹ má gbàgbé pé bàbá sọ fún wa pé gbogbo nǹkan tó ń ṣe ní Lẹ́kì for that 7 days, Blessing the daughter was the one that was feeding bàbá back. Tẹ́yìn èèyàn bá gbàgbé, mi ò gbàgbé o. Baba was the one that came on social media to tell us that they were frying akara for good 7 days and the afas were in Mohbad house after to decide track Baba. And Blessing was updating Baba what was happening in that house for that 7 days. So the disagreement between them, they removed Baba from their plan. And Baba wa wò pé, "Ah, ẹ̀yin remove mi kúrò nínú plan yín."
Ẹ ṣe, mummy Adéníkẹ́. Wo alẹ́ alẹ́, ẹ máa ṣorí ẹsẹ̀ ṣe ní nǹkan tó dá gbogbo wàhálà yìí sílẹ̀. Percentage ló dá wàhálà sílẹ̀. Percentage ló dá wàhálà alẹ́, àwọn èèyàn mọ̀ ni. Ṣé nígbà tí ìyá Mohbad ti fi tó ti yí bàbá lẹ́kùn sẹ́yìn pé ẹ má wàá mọ̀ dàrú ṣáà ń yàgbẹ́ o.
Ẹ̀kọ́ àti Ìyábọ̀ Òjó. Nǹkan tó lè fi gbẹ̀yìn.
Mummy Adéníkẹ́, ìyá Mohbad lọ ń rán níṣẹ́ yẹn. Òun ni ìyá Mohbad ṣe pé bàbá, bàbá, ẹ má wàá mọ́ o, dàrú ṣáà ń yàgbẹ́ o, dàrú ṣáà ń yàgbẹ́ lọ́wọ́ o. Ní bàbá ṣe pa ẹ fẹ́ yí mi lẹ́kọ̀ọ́ sẹ́yìn. If not, Ẹ jẹ́ let's be sincere with each other.
Bàbá mọ̀ pé ọ̀run ló fẹ́ fi àwọn ṣẹ̀sín ló fẹ́.
Exactly. Ẹ jẹ́ ká wà sincere pẹ̀lú àwọn accepted that baba cannot snap wípé bóyá tí nǹkan bá ṣèyàn lẹ́sẹ̀kẹsẹ̀ kò ní get ara ẹ̀ for that moment. Accepted, èmi agree pẹ̀lú yẹn, but the moment you got to that place and Wunmi was telling you pé bàbá ẹ lọ ró Mohbad, ibẹ̀ ló yẹ kẹ ẹni tó yẹ kó kọ́kọ́ jájẹ lẹ́yìn ọrùn nà. Ìwọ Blessing tó kọ́ jẹ́ pé ìwọ àti Wunmi ẹ̀kẹ́ máa nọra yín lọ hospital báyìí, kọ́ máa béèrè lọ́wọ́ yín pé kí ló dé tẹ́ fẹ́ para yín? Àní mo fẹ́ pa gẹ́ yìí sẹ́, àní mo fẹ́ pa sẹ́.
Bàbá never agree pé àwọn ti gbọ́ pé Mohbad ti kú káwọn tó dénú lé.
Ẹ mú gbogbo rántí bàbá fún ọ ìyá Mohbad sún àwọn mú ní títì.
Gbà táwọn dé títì ẹ, àwọn jẹ́ kó ló gbà wọ́n ní káwọn padà sílé. No, ẹ Prime Boy ní pé òun ti pè bàbá pé bàbá ẹ gbọ́, wọ́n ní mò ń kú. Ah, ọ̀nà bẹ̀rẹ̀ mò ń lọ ìbẹ̀rẹ̀ mò ń lọ yìí, but bàbá never mention anything like that till date pé Prime Boy ó pè mí pé kiri kan ṣẹlẹ̀. Kò ever mention pé Prime Boy pé Prime Boy pè mí, kò ever mention pé Blessing pè mí.
Irú Wùnmí yẹn. Ọlọ́ọ̀ dábìlọ̀ wà láìtàlẹ́ ọlọ́ọ̀ kò ń sọ̀rọ̀ irú Wùnmí yẹn wà láì ikú àti pa ẹ́ lọ́jọ́ yẹn. Ọlọ́ọ̀ bá ń gbọ́ ìwọ kẹ̀ mélòó lára ẹ̀.
Irú mi wá ó tún wá petition bàbá. Kí ni àwọn olóyè ṣé bàbá ò ní lọ́ọ̀yà mọ́ ni?
Àní dáná nǹkan tó sọ wá débi táwa yìí, what led us to where we are today is the fact that when they removed Baba from their plan, Baba now looked back pé, "Oh, I have the public around me," not knowing that they are still going to set Wunmi's team into Baba's life. So when Baba came to the public, Baba was on our side, but not fully on our side. Maybe 1% on our side, 99% people directing Baba, they are from Wunmi's side. Ìgbà tí bàbá tó wá dé, instead kí bàbá tó fọgbọ́n ṣe, owó àti ọ̀pá tó wà ń di wọn tí wọ́n lè control yẹn, òun ló tó wá pàpà lead wọn débi tó wà yìí. It is not poverty, it's greed. Wọ́n ní téèyàn bá ń wówó lọ àti Yorùbá tó bá pàdé yìí lọ́nà, ó yẹ kéèyàn padà sílé ni. Millions of people that have been supporting Baba since the beginning of this justice, it is enough for Baba. People are paying money. Some people are paying salary to Baba without even knowing him. Baba is just greedy. Kò dẹ̀ fọgbọ́n ṣe, kò ní good adviser.
Nìkẹ́ o, ṣọmọ mọ̀mí Adéníkẹ́ o, ṣọmọ tèmi ti fọ́ fún bàbá yẹn pé bàbá yìí, in fact, bàbá came out tí wọ́n náà jí bàbá lójú oorun pé, ah, bàbá ẹ pé account ti dún gbẹngbẹngbẹngbẹ 5 million, tí bàbá wa bọ́ta, tí bàbá wa sọ wípé ẹgbọ́n Arífà sọ pé kìíní. I'm not trying to support anybody here o, but I have to say this wípé Arífà sọ pé òun máa ń sẹ̀, bàbá sọ pé, ah, Arífà yẹn ló kéré jù náà tó ṣe, òun ló kéré jù náà tó send owó sóhun. I was like, "Wow, really?" Ṣe ṣe?
After money, money, money.
Now, justice for owó la fi ba justice for Mohbad jẹ́.
Ẹ jọ, apart from owó la fi ba justice jẹ́, jẹ́ ká béèrè lọ́wọ́ Mr. Lọ́ba pé ṣé kò fura ni? Because tọ́lọ́run bá fẹ́ kó jèrè gbogbo nǹkan tọ́mọ ẹ̀ ṣe sílẹ̀, ó yẹ kí bàbá ti máa rí. Níbo ni gbogbo owó tó dá sínú GoFundMe wà? Gbogbo owó inú account tó dá fún bàbá, kí ló dé tẹ́ pé bàbá ti broke nsìn, looking for money everywhere again? Because baba came to say it one day pé the Abuja that he went about few weeks ago, that his team contributed money for him.
Mummy Adéníkẹ́ o, ṣe gbọ́ nígbà tí Pẹ́kẹ́jì sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ private investigator and all that tí ó sọ̀rọ̀ yìí, mo mọ̀ bóyá ẹ gbọ́ nígbà tí bọ̀bọ̀ yẹn ń sọ tó ní ìgbà táwọn wá kan òun bá wọn wá kan blabla kan pé gbogbo owó tó ní kó san gan kò pé $2,000. Wọ́n wá ń kí wọn ẹ mọ iye tá a dá sínú GoFundMe. There was nothing like private investigator, there was nothing like autopsy, there was nothing like I don't, ah, ìkànnì yín o.
Hold on, sister. I was the one help pé Baba. I was on a call with Baba and Mr. Muiwa that if they can hire private investigator to investigate what Karimo's involvement is in this justice láti America, wàláì, justice yẹn kékeré báyìí fún wa láti gbà. But as soon as I gave them that advice, wọ́n wò pé ó dà pé bèbí yìí ó níbi kan tó ti ń gbọ́ àwọn information, and all they could do is to set Eyín to come and be abusing me.
Lánàá lánàá, mo wà lórí show Kàrímọ́, ó fẹ́ ṣì sọ ni, but ó tètè control ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ó ní pé òun rí òkú Mohbad ní morgue ní alẹ́ ẹjọ́ tí Mohbad kú.
Karimo was in Nigeria.
Ó wá ní pé à ẹ ọwọ́ ẹ òun wá rí i pé inú orí trolley silver ló wà, orí trolley silver ló wà báyìí. Ibo ló fẹ́ gbókù? Ṣé purple ní trolley tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni àbí pink ní trolley tó fi ń gbókù tẹ́lẹ̀?
Landlord, àwa làwọn òbí
Ó fẹ́ ṣìtọ́ ni o, but ó padà control ọ̀rọ̀ ẹnu ẹ̀.
My sister, àwa là ń rò bóyá àti rí justice, àti rí justice, because without giving Mohbad justice, báwo bó ṣe ń rẹ àwa kan tá a bá ṣe ń kó gbá wọlé làwọn kan máa máa dìde. Bàbá ṣe ń rò bóyá a ti sinmi lẹ́yìn, nǹkan kan máa tún jáde tó máa tún rú everything.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní dìde. Nǹkan tí Mohbad fẹ́ gbà peace.
Onípò sí Nàìjíríà bó ò ní sinmi.
Ni pé
ó sùn torí òkú Mohbad.
Even if you don't have kobo inside your account, when you have peace that you can just drink your garri and jejely go to your bed and sleep without anything disrupting your sleep, you have peace. But what Mohbad has taken from all of them without giving him proper justice is their peace. They will never have it.
Ẹ can't o.
They will never. They will never have that peace. Kò sí nǹkan tó lè ṣe, wọn lè ní peace yẹn. Ẹ má jẹ́ ká túnra wa. Ìpè kan.
Good morning, ma.
Good morning, sister.
Yes, ma. There was one thing that me I used to kí ni ẹ máa ń dà mí lórí rúngbà mi tí má ti rántí. Ẹ rántí ìgbà tán sọ pé wọ́n gbé Mohbad lọ sí hospital. Lẹ́sẹ̀ kátẹ̀wá sọ ń sìn ní pé òkè Mohbad gbà tí gbogbo àwọn supporter ìyàwó gbogbo wọn sọ wípé òkè nǹkan tó ti sọ yẹn náà ni pé Mohbad hospital ló kú sí, bó ṣe sọ yẹn náà ló ṣe rí. Ok, let's say wípé Mohbad ò kú sínú ilé, pé ok, wọ́n gbé lọ sí hospital lóòótọ́ bọ́n ṣe sọ yẹn, Mohbad wá kú sí hospital gẹ́gẹ́ bí ìyàwó ṣe sọ pé after 20 minutes wọ́n wá bá wọn ní pé ó ti kú. Ṣé nígbà tó wọ́n á gbé dé, wọ́n á gbé kúrò ní ìgbà táwọn yẹn wọ́n wá ṣùọ̀ ní hospital tó wọ́n gbé lọ yẹn, wọ́n wá gbé lọ sí hospital kejì yẹn within, ká sá sọ pé ká fún wọn ní bóyá bíi 30 minutes, tí ò tó bẹ́ẹ̀ o, kò tó 30 minutes o, tó fi gbé lọ sí hospital kejì yẹn. Wọ́n dẹ̀ sọ wípé hospital kejì yẹn, wọn ò tẹ̀ jẹ́ kí wọ́n wọlé gan, tó sọ wípé òkú náà gbé dé, òkú náà mú gbé wá síbí báyìí. Ok, ṣé within that 20 minutes tí wọ́n sọ pé Mohbad ti kú yẹn, ṣé ìgbà yẹn náà ni rigor mortis immediately?
Wọ́n fẹ́ dà wá lórí irú ni. Ọlọ́run dẹ̀ máa da ayé wọn rú bó ṣe wà yẹn. Wọ́n fẹ́ dà wá lórí irú ni.
Àwọn tó dẹ̀ Àwọn tó dẹ̀ ń follow ìyàwó.
Kí Rigor mortis tó setting sínú life yẹn, ó ti máa máa wọ 24 hours tó ti ń kú.
Exactly. So àwọn tó dẹ̀ ń follow ìyàwó,
Ó ti máa máa wọ 24 hours.
Wọ́n dẹ̀ believe that thing tí girl yẹn ń sọ, and bàbá fúnra rẹ̀, gbogbo bí gbogbo kíní ṣe ń lọ kiri tó ń pariwo kiri, àwọn ń lọ kiri tó ń pariwo kiri àwọn. Let me just use my sense a little bit. Ṣé gbogbo nǹkan táwọn people yìí tẹ̀ ń sọ lóòótọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ni? O lọ sí odidi Brekete tó jẹ́ pé how many millions of people are watching you, that you were supposed to voice out and say as it is and defend. Ẹ lọ sí so many, bí Aunty Perry ṣe sọ, so many radio station, this man could not even say something torí pé wọ́n ti fowó tán wọn lẹ́nu wò, owó tó máa tán. Bàbá, owó yìí máa tán.
Dark dark chocolate. It is not about money tó fi tọ́ wọn lẹ́nu wò. It is about the agreement. And everything is recorded. There is proof. If they should bring out Baba's involvement, how he agreed. Okay, nǹkan tó ti bàjẹ́ ti bàjẹ́, nǹkan tó wà nílẹ̀ tó pín. Tó bá mú agreement yẹn jáde síta fún wa, ṣé gbogbo wa ìyá àní fọwọ́ bojú pé, ah, ṣé bàbá táwa ti ń tẹ̀lé látijọ́ yìí lè? It is not about money at this stage, but the greed set in the day Baba visited the house. If tí bàbá ò bá mọ gbogbo nǹkan tó mọ, because they all knew that Mohbad has been going through one thing or the other before his spy. If they were not in agreement of his spy, that means the day they got there, there was an agreement tó dẹ̀ ní solid proof tí Ìyábọ̀ Òjó gan ni lọ́wọ́ tó ń yín mú pé Tẹ bá tú mi, èmi náà tú yín, gbogbo alájọ ń lọ. Ọ̀rọ̀ yìí ti di pé tú mi kémi náà tú ẹ, so oníkálukú mú tiẹ̀, ó fi pamọ́ ni. Ó dàbí pé èmi ń sìn ẹ̀yin Damlog, dark chocolate, ṣé lead frac ní àbí leo fad, ẹ má bínú pé mi ìforúkọ yẹn dáadáa, kó jẹ́ pé we all went somewhere to go and steal something and all of us, camera wa mú wa, but ẹ mọ̀ pé the owner of that premises has the camera. So one of us now went to go and expose three of us. Mi ìmọ̀ bí mo máa sọ̀rọ̀ yẹn. Ó wá ti di pé if Ìyábọ̀ Òjó, if they are ready to expose Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó is ready to scatter everything. If they are ready to expose Wùnmí pé nǹkan báyìí ló ṣe rí, ṣé ẹ fẹ́ sọ fún mi pé bàbá ò ní nǹkan tó pọ̀ mọ́ wọn lọ́wọ́ ni? They all have it. Both baba and mama knew what by their son from beginning to the end. They knew what happened.
100.
But it's difficult for them to say it, because if they say it, they themselves are going down. But if I were them, I would just leave everything for God. Ẹ má bínú o, nǹkan tí mo fẹ́ sọ yìí o. If I were Mr. Joseph Aloba, I would just come to the world instead of allowing people to just destroy, continue destroying my life. I will call them. I will come on social media pé ibi tí justice ọmọ mi dé yóò dà ipò ti dojúrú. Ẹ jọ, mo fẹ́ káwọ́ sókè, mi ò ṣe mọ́, ẹ jẹ́ kí n lọ sí ọmọ mi. Kí òkú ọmọ yẹn dẹ̀ máa bá family wọn fà. Káwa dẹ̀ mọ̀ pa ti ṣe wọn tá a lè ṣe. But the more you are coming on social media to lie or play any game with us, the more we are going to continue digging to the secret and we are going to continue exposing you. Ẹ mọ̀ pé mi ní iṣẹ́ tẹ̀lé wá lẹ̀ mọ́ lórí platform mi. Àwọn bàbá tìmọ̀ ẹ̀ lè rí wọn bí tí bá ti rí tẹ bá ti fẹ́ ṣe wọ́n ràn wọ́n, mo jù yín sínú gbàgbà mọ́ ni. Let baba come out and tell us and beg the whole world that the deed has been done. He's ready to bury his son. He doesn't want justice anymore. So tó bá máa fún yín ní royalties ọmọ yín, ó kù sí yín lọ́wọ́. Tó bá dẹ̀ ní fún yín, ó kù sí yín lọ́wọ́. Àwa ti ṣe wọn tá a lè ṣe, but without doing
Bẹ́ẹ̀ni, Mummy Adenike and everyone on the platform, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé rántí ìgbà tí Mohbad kú, woman kan báyìí jáde, woman aládùúrà kan? Mo ò wá sure ni mo ṣe béèrè question. Woman aládùúrà kan jáde ńgbà kan báyìí tó ń gbàdúrà kíkan kíkan kan báyìí, tó ń sọ wípé òun rí revelation, òun dẹ̀ rí wípé ọmọ yẹn, bàbá wa láṣọ funfun lónìí. Ṣé Mama Grace ni woman yẹn?
Òun ni Rich Grace tó ti lọ dára fún olórí ìyá yẹn, olófo alára tó ti yọ̀dí sí olóṣì àwọn aládùúrà oníná. Rich Grace ni.
Ṣé Mama Grace ni?
Mo lè máa play fún yín jọ́ tí bá tún máa wá bí.
Mama Grace ni.
Bó ṣe tún gbé Alọ́ba ṣépè pé gbogbo ọmọ ìdílé Alọ́ba wọn máa lù ìṣù ọ̀ máa wá play fún yín.
Wọ́n ti sanra, wọ́n ti sanra.
Wọ́n àwọn kò lábọ̀ ara wọn. Poor Grace pẹ̀lẹ́ tó kó bá Bukky Jesse nínú justice yìí, because nínú ayé Bukky Jesse, wọ́n rán ìyá yẹn kó lọ àwọn nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa lo Bukky Jesse, ìyá yẹn lọ rán òun ló mislead Bukky Jesse dè ní ẹni kí Bukky Jesse wá bọ́ síta kó dìbọn kẹ̀.
Ìyá yẹn ti sanra.
Àwọn ti sọ àwọn ní òun ló sọ pé òun rí ọba máa wá play ẹ̀.
Ìyá yẹn ti ń dán. Ẹni bí ìyá yẹn ṣe ń dán sí ni. Ah, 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 ah. Wọ́n lè ṣépè fáwọn tó ń gbowó Mohbad jẹ. Mama Grace.
Aláwọ̀ tó wà lára di Alọ́ba gan, wọ́n lọ́wọ́ ìfọ̀kànbalẹ̀ ju òun fúnra ẹ̀ lọ.
Mama Grace. Ah, ẹ̀yin náà jẹ nínú owó Mohbad.
Ẹni tó wà Àǹtí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣe rí àwọn tó wà ní surround, tó surround baba Mohbad, they are enjoying Mohbad's money more than baba.
Ọlọ́run ajé. Bàbá yẹ́yẹ́ ti sọ̀rọ̀. And then mo tún mọ ẹnìkan náà tí mi ò fẹ́ dárúkọ.
Rich Grace confided in me that she doesn't have any job. She was looking for what to do. And I was planning with this woman how she can be drying iru and be sending it to me from Nigeria, and I will be helping her to sell it in the Republic of Ireland. Rich Grace àdàbí tí mo bá
Ẹ má worry, ọ máa padà wá báyìí tí justice bá tán, ọ máa wá kọ́ṣẹ́ yẹn, ẹ má worry.
Ẹ
Ọ máa padà wá kọ́ṣẹ́ yẹn.
Another one again. Mo tún mọ èèyàn kan náà.
Fún ẹ lésì ẹ.
Mo mọ èèyàn kan.
Àwọn ìyá ẹ̀ ò ní iṣẹ́ lé.
Another person.
Àwa ti Mo ti lọ mú times two lánàá.
Another person.
You are an idiot. Orí ẹ ti burú.
Another person. Another
Àwọn elébi ni wọ́n, ẹ fi wọ́n lẹ̀, àwọn elébi yìí ni.
One more person.
On Monday morning, olórí ibú olóṣì.
Mummy, ẹ̀dúró, àwọn another person náà tó gbà tó bẹ̀rẹ̀ justice, mo rántí gbà yẹn, mo máa wà ní platform.
Ọpẹ́ ẹ̀mí ẹnu ṣẹlẹ̀ àwa yìí olóṣì.
Ẹ̀dúró náà, mọ ẹni yẹn, ó máa ń mú gàrí àtẹ̀pà báyìí. Tẹ bá rí, ó ń jọ bí ayán ni.
Gàrí àtẹ̀pà ló máa ń mu, ó gbẹ. Tẹ bá rí sìn, iṣẹ́ ló ń dán bí ayánú ilé.
Má dárúkọ ẹ o, má dárúkọ ẹ, láti mẹ tó ń sọ.
Bẹ́ẹ̀ ni, mo ò fẹ́ dárúkọ.
Ṣé kò ṣe wọ́n sọ? Àní pé punishment.
Obìnrin lẹ tó ń sọ, obìnrin lẹ tó ń sọ.
Ok, mùsùlùmí àgbẹ̀ ọkùnrin ni.
Ọlọ́run fẹ́ fún Joseph Alọ́ba ní
Àti Tẹ́rì, ẹ ó yé yín àbí ẹ ṣe gàrí
Mo ti mẹ tó ń sọ, mo ti mẹ tó ń sọ, má worry.
Ẹ obìnrin ni arúgbó. Kọ́ má lọ máa drag ìyá wọn.
That chocolate Telling us pé without Aloba giving his sons true justice, people around him that are deceiving him will be enjoying the wealth of his son, but he will be suffering.
Máa. Ah, ó ga o.
Ọba ayé tó máa ń fọgbọ́n ayé, ọgbọ́n ayé dọlọ́gbọ́n ayé lánàá.
Ah, ó ga o. Gbogbo ẹ̀ wá ní bálabàla.
Ìrèké ni.
Gbogbo ẹ̀rí pàlà.
Ẹ dúró, ẹnìkan
Lẹ́yìn ẹ̀yin ò lè sọ ẹ fẹ́fẹ́ mi náà sọ.
Ọlá Glory, DM mi, DM mi, màá sọ fún ẹ.
Let me DM you.
Ẹnìkan bíbá yìí, ẹni ẹ sọ wípé olórí burúkú ọmọ òfò tálẹ́ ni àwọn ọmọ mi yẹn bá wí ná.
Èmi ò rí wọn, ẹ jẹ́ kí n wò wọ́n, mi rí. Tell us the.
No, kí ni ló ń bá wí? Olóṣì Ọpẹ́yẹmí yẹn ló ń bá wí.
Àwọn ìyá oníṣẹ́ ọmọ òfò. Irọ́, kì í ṣàwà ló ń bá wí. Ó kí ni yẹ? Àbí bẹ́ẹ̀ni ló ń bá wí ni? I don't know.
Ó ń reply Ọpẹ́yẹmí.
Ó dà pé ni yẹn ń refer sí àwọn ìyá tá à ń sọ lọ́wọ́.
Ah, ẹni tí mo ń sọ yìí, ó ń dán ni. Tẹ bá rí orí ẹ̀ tó.
That chocolate, ẹ dárúkọ jàre.
Orí ẹ̀ tó àgbọn kútọ́nu yẹn. Ṣe rí àgbọn kútọ́nu tó máa ń ṣe ròdòròdò yẹn? Orí ẹ̀ tóbi jùlọ, ó ń dán ni. Ah! Wọ́n ti jẹ gbogbo owó Mohbad, wọ́n wá ń bọ́ àwa tá à ń wá justice fún bàbá. Go and sleep and wake up again. Bàbá, wọn ń tàn yín ní ṣẹ́rí gbogbo àwọn ọmọ ẹ̀yìn tẹ́ àwọn tẹ́ kó sẹ́yìn bíi disciple yẹn, wọ́n ń tàn yín ni o. Bàbá, ẹ wò ó, ẹ wọ̀n yín tẹ̀búrún tó máa wọ̀n mí tí ì rí. Ẹ jẹ́ lọ ṣọ́ra yín, ẹ jẹ́ lọ ṣọ́ra bàbá, ẹ jẹ́ lọ ṣọ́ra. Gbogbo àwọn lífúrà tẹ̀ǹtẹ̀lé kiri yẹn, wọn ò lè gbé yín débẹ̀ wá àti búkì tó sọ pé.
Ó ti late, ó ti late fún bàbá, ó ti late. Ó ti late.
Àbí tó yàrá bọ́lá lẹ́ ń sọ ni.
Ẹ wo àǹtí, kí ló dé tẹ̀sẹ̀ fẹ́ mọ ẹ fẹ́ kọ́ máa drag yín?
Damlog wàhálẹ̀ pọ̀, wọ́n dárúkọ àgbọ̀ wípé àwọn ọmọ.
Èmi bèrè ní ìṣe tó yàrá bọ́lá ni.
Hey, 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 hey. Jesus, àwọn people yìí, wọn ò gbádùn o. Àwọn tó ń pè wọ́n ní critical thinker yẹn, àwọn wèrè tí bàbá kò tira.
Stupid thinkers.
Àwọn olóòórùn.
That chocolate, wọ́n máa padà drag, wọ́n máa wá fọ́tẹ̀ yìí. Àwọn tí tójú jáde rẹ̀ wọ́n ti máa wọ̀ rẹ̀, wọ́n máa drag, wọ́n máa wá ẹ̀.
Drag yẹn gbogbo.
Àǹtí Perry, tí n bá fi lè rí àdírẹ́sì èèyàn kankan, ọlọ́pàá ló máa lọ gbé wọn. Wọn ò mọ èèyàn tí mo jẹ, ọlọ́pàá ló máa lọ gbé wọn lé wọn.
Yí gbogbo yẹn lọ bí keyboard yín àbí kẹ lọ bí keypad yín, ẹ bá béèrè lọ́wọ́ wa pé ta ni, ẹ bá béèrè anybody lọ́wọ́ wọn, ìjà ní
Alẹ́ nìyẹn.
Nínú social media, nínú kinní yìí, èké ni wá.
Dúdú ẹ̀ ń dán báyìí ni, ó ń dán, ó ń dán, ó ń dán bí àwọn ọmọ Ghana. Ṣe rí bí àwọn Ghana, àwọn ọmọ Ghana tó máa ń dán gan, tó máa ń fà yẹn, bí dúdú ẹ̀ ṣe ń dán nìyẹn. Example ẹ̀ ni ìyá Grace. Ẹ lọ wo old old video ìyá Grace.
Àní mo máa lọ wá gbogbo old video rich Grace, poor Grace jáde sí.
Hey! Ìyá yẹn ó gbẹ. Mummy Grace, ṣe mọ àwọn ìyá kan báyìí tó máa wà ní Redeem? Mummy Adéníkẹ́, ṣe mọ àwọn ìyá kan báyìí?
Pẹ̀lú tiwa inú Redeem ni pásítọ̀ ni bàbá tó fẹ́.
Ah!
Pásítọ̀ lọ́kọ yìí ẹ̀, òun ni prayer warrior nínú church wọn. Prayer warrior onírọ́, Ọlọ́run ti fi wọ́n ṣẹ̀ sí, ó ti tú gbogbo àṣírí wọn.
Ah! Prayer warrior.
Tó bá tó bá yín gbé. Mi ti fẹ́ kó mọ̀, mi fẹ́ kó block mi níbi tí mo ti rí.
Ah! Ìyá yẹn, mo sì rántí ní QH Radio tí ìyá yẹn wá báyìí tó ń sọ̀rọ̀ kíkankíkan, tó ní òun ní revelation, mo rí revelation ọmọ yẹn. Ó ní ọmọ yẹn, ah, ọmọ ọba ní, ọmọ kìnnì kan ní. Ah, màmá.
All of them, they set them in.
Wọ́n máa gbé wọn gbẹ̀yìn ni.
Ìyá mi ń jẹ doggy sí i.
Hey, màmá, wọn máa wá gbé yín tẹ́ ẹ̀ bá ti lè provide evidence, wọ́n máa wá gbé yín. Ṣẹ́rí ẹ̀.
Wọ́n lè gbé wọn torí gbogbo wọn jọ ń ṣiṣẹ́ fúnra wọn ni. O kò lè yẹ ẹ̀ wà lórí social media.
Mummy Adéníkẹ́, Mummy Adéníkẹ́, Tẹ bá rí ìyá yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó gbẹ níwájú, ó gbẹ lẹ́yìn ni o. Nísìnyí
Ló gbà lórí ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ṣé omi náà chocolate?
Ìyá yẹn ti sọ ọmọ mo máa parọ́, ọmọ àti yọ ẹ̀kẹ́ gan tó yẹ kó ọ̀nà wọn ti ṣe rúkúrúkú.
That chocolate o, sórí ìgbà tó tiẹ̀ mú mummy mi sọ́wọ́, mummy Jókèm sọ́wọ́, mo wá òkè mummy Jókèm tó máa rà ẹ́, tó máa tà ẹ́, tó máa gba change lórí àwọn ìyá aláya, àwọn ìyá aláya, ìyá ìyá ìyá.
Wọ́n máa ń kọjá àyè wọn gan ni, wọ́n máa ń kọjá àyè wọn àti àwọn ìyá kan báyìí tí mi ò fẹ́ dárúkọ tó máa.
Bẹ́ẹ̀ ni. Lọ́wọ́ ló fẹ́ dárúkọ
tó máa rẹ́rìn bí àwọn ìyá
That no wan mention name. No talk am again. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Mi fẹ́ dárúkọ, mo fẹ́ dárúkọ. Mention, make we know, make we hear what jàre.
Ìyá kan báyìí tó máa ń rẹ́rìn bí àjẹ́ nínú group wọn, ẹ ṣáà mọ ẹni tí mò ń sọ, tó máa ń rẹ́rìn bí àjẹ́ báyìí.
Báwo? Àmọ́.
Ẹ mọ̀, tó máa ṣe, tó máa ń rẹ́rìn, tó máa ń gùn báyìí, tó máa fà á gùn.
That chocolate, that chocolate, tó bá lè dárúkọ, DM mi, màá bẹ́ẹ̀ dárúkọ ẹ̀ comment section, DM mi.
Àbí?
Màá sọ fún yín sí. Ẹ má worry.
Èmi kọ́ dárúkọ owó, kí ló ṣẹlẹ̀? Ṣèbí náà yẹ wìdè, ìyá yín la wà.
Máa DM yín sí.
Rárá, ìyẹn kọ́, Queen Lady kò ń ṣòun, kò kí ń ṣòun. Ẹ̀hẹ̀, that chocolate lọ, ó ti lọ DM bẹ́ẹ̀. Okay, now let's go there. Ó ti bà justice yìí jẹ́. Ọlá, don't be I don't know now. If I know, you know, me I go mention wetin be my own. Èmi ò mọ̀ ni.
Ẹ má jẹ́ kí dragon máa bẹ̀rù yín. Bíbélì sọ pé ká má bẹ̀rù níbi tẹ́rù ò sí.
Mọ́nà mi ò mọ, èmi ò bẹ̀rù jáde o.
As long as you
If I know the name, me I go mention.
Doing what you are doing. Nígbà táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní róòtọ́, wọ́n máa erase ọ̀rọ̀ yín kúrò nínú mind wọn.
Ó yẹ ẹ wo comment section.
Each talk ló máa ń mu gàrí àtẹ̀pà láyé ìgbà yẹn. I get 80 70. Kí ló kan irú àwa yìí? Kó kan wá o. Each talk ẹ̀mí ọwọ́ ṣẹ̀bí Ọlọ́run náà mi sí yẹn náà ń gbà yẹn tí mo lọ jíṣẹ́ fún bí ẹ̀ẹ̀mejì. Pé inú òkùnkùn níbi tó ń lọ yẹn ò bọ̀ tí nísìnyí ó ti wà ní òkùnkùn yẹn, kò mọ bó ṣe máa yọra ẹ̀. Ọlọ́run nìkan ló lè yọ. Ó wá sọ rẹ̀ sí bí àpàpà
That chocolate, mo ti deliver message yẹn.
Twice. Àwọn èèyàn kéèyàn orú àwọn yẹtí 70 yẹn, àwọn each talk yẹn, they are all saying
Ẹ máa ní pé forwarded, forwarded.
About the pure truth. Are you live in Navan? I don't know. I'm in Dublin. I'm not in Navan. Mi ò gbé Navan o. Ṣé fẹ́ wá ká mọ́ lílẹ̀ ṣé gbèrè tí mo ti ń stream? Ẹ máa bọ̀. This is not Nigeria. Wah, ó ga o. Ẹ̀yin tí Facebook àti ṣètò, ẹ jẹ́ ká fi yín lẹ̀ torí èmi náà wọn tó kó mi báyìí. Okay, Abdulrahman, no, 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 no. So if you don't know the truth, whenever I'm live, I will bring Facebook live again. Thank you so much on Facebook. Thank you. God bless you all. Because mo kàn láì máa keep àwọn èèyàn waiting. Èlò ló fẹ́ sọ fún yàn? Nígbà ìbá máa ṣe tán sí, wọ́n lè sọ pé 2 cents ló wà ń bẹ̀. Níbi tí mo ti lọ cash double money níjọ́ Sunday. Á jókòó ti ayé ìbọn. Àwọn òṣìṣẹ́ agbára ṣì wà at 52. Kókókó lára mi ṣì ń lé o. Mọ́mí Abímbọ́lá, ikọ̀ máa ń yọjú wò wá náà ni. Mo nífẹ̀ẹ́ yín ni, tó bá yẹ bẹ́ẹ̀ máa ti tẹ̀ sí yín lójú, because what you are doing to Mr. Loba is not right. Come out and tell him the truth. Ẹ káwọn èèyàn sórí iṣẹ́ òyìn ní jẹta, ẹ ṣe pè fún Ìyábọ̀ Òjó, ẹ ṣe pè fáwọn ọmọ ẹ. Ẹ lè bọ́ takẹsùn tọrọ, ẹ ṣe ń gbèjà Mr. Loba pé that man lost his glorious child, he lost kìnní kan. Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀. Ṣé tó bá ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀ bí Adúlọ́ba ṣe ń handle yẹn lè ṣe máa handle tí wọn. Dream chaser, ìwọ ni kò sọ fún wa torí ìwọ ló máa ń lálàá, bóyá o ti lálàá, o ti rẹ́ni tó pa Mohbad, tell us.
Ẹ ní irú question lè yóò máa ń béèrè gan pàápàá, àbí níbo la tún já sí báyìí?
Ah, wọ́n rí gbogbo nǹkan, gbogbo question wọn ni answer wà fún. Ṣé mi ti fún answer ẹ̀ ń sìn? Òun ló máa ń dream, alálàá ni Joseph ni kó wá sọ fún wa bóyá o ti lálàá ni.
Èyí jẹ́ kẹ́kọ̀ọ́ lálàá kó wá sọ fún àkọ́ tó pa Mohbad. Ṣùgbọ́n òun ni dream chaser.
Ya Faruku, I trust you see it say it and sorted. Yes o. Ah, so àwọn Ìyá Faruku tó ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ, I know what I dey talk o. Street wise I dey.
Àwa yìí jayé, àwa lórí street, kò sí nǹkan kan lórí street mo la ṣe kó gbá wọlé pé ní ọjọ́ alẹ́ wa fẹ́ kó ráre, because màjàmásá ló fi máa akíkanjú lógun, akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá. When you are Stop pé ìtò
Agbógun lọ́nu. Ìwọ̀n ló ń gbógun lọ.
When God is telling you to stop, pé ìtò ṣe tó, know how to stop. Nǹkan tí mo gbé dání, oúnjẹ alẹ́. Ó máa ṣe owó ìwọ. Níṣẹ́ pé ká máa ṣe àìṣòótọ́, gbogbo àìṣòdodo níwájú Ọlọ́run ẹ̀ṣẹ̀ ni. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ ni, ó ní ká yé ronú bíi toddler, ó ní ká yé ronú bí ọmọ tó ń rákòrò. Ẹ mọ̀ ọmọ tó ń rákòrò, ó kàn ń lọ tiẹ̀ ní. Tó bá ti rí ọbẹ̀ tẹ gbélẹ̀ tó gbóná, àtọwọ́ bọ̀. Tó bá rómi tẹ gbé sórí table, kò tiẹ̀ mọ̀ bóyá omi yẹn ó máa fún ìyá òun ní stress, òwúṣẹ̀ tó máa clean ilẹ̀, ó máa tọwọ́ bọ̀, ó máa da gbogbo ẹ̀ lù ní. Stop thinking like a toddler. Ẹ ronú bí èèyàn tọ́lọ́run dá. Mo ní fóònù Facebook, mo tiẹ̀ fẹ́ kí Papariano kó tiẹ̀ fi TikTok lẹ̀ for one month, kó lọ concentrate lórí Facebook ẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní máa share ẹ̀, kó lọ sọ gbogbo everything from beginning to the end, because he has the time. I am not a full time blogger. Ìjọ kan ti bà justice yìí jẹ́ níjọ́ tí wọ́n ti ń lo Bukky Jesse láti sọ di fracas. Ìjọ tí wọ́n ti sọ pé wọ́n set tí bàbá, if you come for bàbá, he come for you. Ìjọ yẹn ni gbogbo ẹ̀sìn wọn ti wà á tàbọ̀, they don't know. Bọ́ ibi tí ọpọlọ tí wàá kú dé, gbogbo wọn, ẹ kàwé, gbogbo yín graduate wà nù yín, ẹ tí mọ̀ pé ibi tẹ́ ẹ dé yìí, the more you are coming for us, the more people will be digging into your secrets.
Ọ̀tọ̀ ní kéèyàn kàwé kó kọgbọ́n. Àwọn eléyìí wọ́n kà wọ́n, mi rò pọ́n pass primary school gan.
Ó sún mi o. Ṣé ẹ mọ̀ pé ẹ ṣe ń kọ́ fún wa bẹ́ẹ̀ ṣe ń
Mummy Adenike o, at some point, nígbà tí Bukky Jesse máa ń sọ̀rọ̀ yẹn, tó máa ń pe best caller sọnù wọn yẹn.
Ẹ nà àṣẹ bẹ́ẹ̀ mi sọ́gbà yẹn pé bàbá yẹn.
Ọjọ́ tí mo gbọ́ best caller, tí best caller sọ̀rọ̀ bí agbèrò, mo ní ẹ́ best caller ló sọ̀rọ̀ yìí, ló bá tán.
For Was involved.
Bí agbèrò.
She was involved from the beginning because oh, definitely ó mọ̀ pé best caller yóò jọba máa sọ̀rọ̀ behind the scene now. Bukky Jesse òun ló da gbogbo kìíní involvement tí ẹ̀gbọ́n di ti Ìyábọ̀ Òjó lọ. Ṣebí Ìyábọ̀ Òjó was doing her own underneath, we don't know until when God exposed her. What about Bukky Jesse that pretend that she was seeking true justice for Mohbad? And you knew the truth, you came out to say the truth, and you stupidly you came out to swallow your vomit.
Best caller tí mo rí ní péjì ibi tán ti ń ṣe matchmaking, best caller ìsọnù, wọ́n ń ṣe matchmaking tí bá mo ní ah.
Òun náà ti pàdé wọn rí o lọ́dọ̀ lẹ́gẹ́. Mo pàdé wọn lórí comment section.
Ishaq is the best caller. So àwọn tẹ̀lé ń bú mi few days ago. Wọ́n bá bí yàrá yàrá yín ẹ̀kọ́ mọ ẹbí o. Olórí ogun lè tí ilé mi máa dojú kọ ní máa continue láti tú àṣírí ẹ̀. Gbogbo Facebook mi ṣe wọ́n jẹ́ gbádùn ẹ̀, wọ́n kàn flag ẹ̀.
Wèrè ni wọ́n ti mọ̀ pé òótọ́ lẹ gbé dání, wọ́n dẹ̀ hate ẹ̀.
Wọ́n láìkó tán.
Wọ́n láìkó tọ́.
Jẹ́rí, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí báyìí, ẹ jẹ́ kí n tó analyse nǹkan kan. Both Wunmi, let me talk about Wunmi. Wunmi dependent, àbí ṣé bí mo ṣe máa sọ nìyẹn? Dependent her own life. Ṣé mi mọ̀ bóyá mo sọ yìí rí?
Depend her whole life.
No, nǹkan tó ti kọjá ni mo fẹ́ sọ ní.
Depend, is it dependence?
Dependent her own life.
Okay, dependent.
She has been studying, Wunmi has been following Gistlover for long. Her own strategy since the day Mohbad died was Gistlover. Okay, dependent. God bless you, ma. She depend on Gistlover. She has been watching, following all her strategy, all her life, all everything she has done in this justice since the beginning of this justice. Ẹ ti mọ̀ pé line ni Gistlover is what she followed. She has been watching, studying Gistlover. Àfàìmọ̀ gan kí Wùmí gan má pẹ̀lú Gistlover team. I am telling you. Because mo ti sọ kínní láti lè máa lọ wá fídíò yẹn wá lọ́jọ́ kan, máa wá play ẹ̀. Mo ní Wùmí, line tó ń trend yìí, it seems you have been following Gistlover. You have been depending all your life on this Gistlover.
You have been watching why Mohbad baloma hustle fún owó, ìwọ wà nílé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media òun ló mọ̀. So you rely on this gist lover pé tí nǹkan yìí bá ti ṣẹlẹ̀, ẹ ti mọ̀ pé ikú Mohbad, wọn orchestrate ẹ̀yìn. It's not something that ó bá wọn lójijì. Ó lè má jọjọ́ tó fẹ́ ṣiṣẹ́ yẹn ló jẹ́ pé ìbínú ló fi ṣe, but wọ́n ti ń plan àti erase bọ̀bọ̀ yìí. Ẹ má jẹ́ ká tanra wa, because all the strategy, all the everything they have been doing, they have been doing to just destroy all the evidence concerning this justice. Ẹ mọ̀ pé everything has been planned. It might not be the day they wanted to buy him is when they buy him, but everything. You're absolutely right. She may be working under this lover. Everything.
Bàbá Adélékè, ẹ̀gbọ́n kan tí Wùmí sọ nù, ó ní pé ìjọ tó yẹ kí Mohbad kú, ó ti nǹkan tó ti wà plan lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìjọ tó yẹ kó kú.
Tẹ́ bá ti lọ wù mí, ó kàn jẹ́ pé gbogbo wa á tètè já, tètè á sí nínú ẹ̀mí. We allow the love that we have for bàbá pé òun nìkan lọ́hún lọ́mọ ẹ kú, á jẹ́ kó override gbogbo nǹkan tó tà ń ṣe. Òun ló fa division láàrin wa. Ká ní kí wọ́n pọ̀ ìdí tá a fi bẹ̀rẹ̀ la wà lórí ẹ̀ ní a máa ti rí justice.
Àní mo tẹ̀ fẹ́ bèrè sẹ́ rí pé níjọ́ Monday yẹn tí wọ́n sọ wípé tí ìyá Mohbad sọ wípé Mohbad pé òun yẹn, so láti 7 o'clock, 8 o'clock, 9, 10, 11, 12, 13, títí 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 dé 12 a.m., so Mohbad ń sùn throughout lọ́jọ́ yẹn ni, kò jẹun.
Ó sùn mí o.
Because kò sí anybody tó tẹ̀ sọ wípé, "Ah, Mohbad, wake up."
That chocolate, that chocolate, that chocolate. Adura has said it all that ẹni tó bá lóun rí Mohbad ní 12 ní Monday, that means pé ẹni ẹ̀ ò mọ̀ nǹkan tó ń sọ. So àdúrà ló fún wa ní clue láti bẹ̀rẹ̀ movement yìí. Yeah, ó ti sọ fún wa láti movement yìí, but a kàn ń gbégbá ọ̀nà bòmíì ni. Even nǹkan tàdúrà sọ fún wa gan sef, we are not even holding on to that.
At all.
We are not holding on to that. So àdúrà, mo ní wà surprise tàdúrà bá wà tó bá wà lára àwọn tó pa Mohbad. I won't be surprised because ọmọ òṣì lọmọ yẹn, ọmọ òṣì ni, ọmọ játijàti ni.
Èmi wò wípé bẹ́ẹ̀ ni wọ́n kú sí i. Èmi wò wípé ìjà ṣẹlẹ̀ nínú ilé yẹn, so wọn wá lè tẹ̀kẹ̀ mọ́. Àdúrà náà wá sọ pé, "Ah, what is it? You always"
That chocolate, that chocolate ń sọ̀rọ̀ pé ṣé ìjà ṣẹlẹ̀ nílé yìí? Ìjà ṣẹlẹ̀ dẹ́ wojú gbogbo bó ṣe wù náà. A tó padà sẹ́yìn lélẹ́yìí. Ojú gbogbo wọn ló wù lójú wú èyí tó rí ẹ̀yọ kọ̀ǹtọ̀ yọ kọ̀ǹtọ̀ wù mí faṣọ bojú lọ́jọ́ bẹ́ríà. Ìjà wà nílé yẹn ni. Mohbad náà bá wọn fà á ni, ó bá wọn pò ó ni.
Ah, Ọlọ́run. Because àtijọ́ Monday lèmi ti gbọ́ pé Mohbad ti kú.
Wo, Monday lèmi gan ti gbọ́. Monday.
Monday.
Lọ́wọ́ ni mo sọ pé ta ló ń jẹ́ Mohbad ni mo gbé sí YouTube Monday ni. Even on Instagram lọ ti post ẹ̀ ní Monday ní 2:43 lọ́sàn-án.
Ọkọ mi ló jí mi báyìí láàárọ̀ ní pé, "Babe, Mohbad is dead." Mo ní, "Which Mohbad?" And he left me. Láti Monday ni Mohbad ti kú. And my husband told me this thing 9 láàárọ̀. They are all friends.
Sórí ẹ̀hún that chocolate, sórí kíní ikú Mohbad yẹn tó ti ń post ẹ̀, orí Instagram ni mo ti rí, and that was 2:43, 2:40 kíní kan bó ṣe ń lọ yẹn lórí Instagram lọ́sàn-án. Wọ́n ti lọ.
Bá jẹ́ pé Mohbad ò kú jọ Monday.
Yẹ kára mọ̀ pé kẹ̀sì ẹ̀ máa lọ
Ọmọ bring out àti rúfin yẹn jáde.
Exactly.
Ó ṣe jọ Monday.
Orúkọ bẹ́ẹ̀ yẹn torí orú ọjọ́ èní yìí.
Wọ́n ti sáré lọ delete ẹ̀.
Ẹ wọ́n ti sáré delete ẹ̀.
Ká ní pé mo mọ̀ lọ́jọ́, ọkọ mi ò tẹ̀ ní sọ fún mi mọ́. Ká ní pé mo mọ̀ lọ́jọ́, màá ní, "Who told you, babe? Which one of them? Which one of them?" You know?
Ọlọ́run á dá fún gbogbo wọn.
He's not gonna tell me again. Because
Ọlọ́run á dá fún gbogbo wọn.
Nǹkan tó sọ wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà, wọ́n mọ̀ mọ̀ má sin ni.
Yeah.
Ìyẹn jẹ́ kó sin.
Ọlọ́run ti ń da fún wọn rẹ.
Ẹ jẹ́ kó sin Mohbad pẹ̀lẹ́, gbogbo ọlọ́mọ àṣẹ̀ṣẹ̀ awọ́rò.
Lè sọ àìlèwó tọ́lọ́run gbélé wọn lọ́wọ́, you think it's a joke? It's not a joke. Ẹgbẹ́ ta ló ti wà live? Ṣé ẹlòmíì ti wà live?
Àbíkẹ́ wà live, Àbíkẹ́ wà live.
Ó gbà Àbíkẹ́ ti.
Àbí kí wọ́n sọ̀rọ̀.
Àbíkẹ́ tí mi ò kí ń sọ̀rọ̀, ó kò máa ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣé máa ń sọ̀rọ̀ ni?
Ọmọ bàbá ni, ọmọ bàbá, ẹ má bú bàbá mọ́.
Lọ sọ́dọ̀ àwọn tí bàbá, because kò sí ọ̀rọ̀ yìí ò ní jọra yín. Èmi ò ní ìsílẹ̀yìn àwa neutral ni àwa.
Wọ́n ṣe ní pé yín wọlé ni.
Mohbad mọ́.
Èmi ò tẹ̀ ní lọ bẹ̀ ní mi ní lọ bẹ̀ ní mi kọjá yìí.
Kí ló lè ṣe ń bẹ̀?
Ibi tí mo lọ, tí màá lọ sọ́dọ̀ tẹ́ni ọmọ ológun, máa lọ sọ́dọ̀ àmọ́ ìjọlá ní ọ̀dọ̀ Papariano, èèyàn mi nìyẹn, àwọn tèmi nìyẹn.
Ẹni ọmọ ológo, Mọ̀njọ́lá, ọ̀dọ̀ yín àti ọ̀dọ̀ bọ̀dá láti àtọ̀ àjẹkẹ́ sọ̀rọ̀ kìíní justice lọ́dọ̀ ọmọ mi kìíní mọ́ àkàbà máa sọ̀rọ̀ live general.
Ẹ jẹ́ àwọn lọ ṣàwàdà lọ́dọ̀ kìsẹ̀ lórúkọ eléyìí. Ìyẹn forúkọ ológun mọ́.
They eventually gave Abike her own dinner o. Really? Ah, in fact, tàbá ní pé téèyàn bá ní pé ta ló ń padé níkẹ́ Wùmí and her mom pa Wùmí Adéníkẹ́ nìyẹn o. Téèyàn bá ní pé I'm just looking for a day, bí ẹ ti bá travel tí mo wà lọ́lídé, màá kàn wà lórí bẹ́ẹ̀dì mi lọ́jọ́ yẹn, màá kàn lọ sórí YouTube mi àbí kí n lọ sórí TikTok mi from the beginning, ká bẹ̀rẹ̀ sí ní play ẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní play ẹ̀, kéèyàn connect Instagram, Facebook, YouTube, everything together. I can't wait for that day to come. Mo jẹ́ 3 days, mo jẹ́ one week, mo fi wà lọ́lídé yẹn, nǹkan tí kò fẹ́ máa ṣe ni mo kàn fẹ́ máa sùn kí máa jí, tó bá ti rẹ̀ mí máa.
Ẹ má fọ̀rọ̀ dé yín lọ sí mi.
Irọ́ ẹ tẹ́ bá wà lójú náà, tẹ́ bá rí nǹkan ṣe máa bọ́ọ̀lù sí yín náà.
Ẹ máa ń fún ẹ lógún oorun.
Ìjọba ló gbòòrò léde tẹ́lu lọ́la tẹ́lu lọ́tọ̀ láṣẹ kò ní.
Tó kí n bá ti dá dáadáa, ẹ lè fọjọ́ kan ṣe show. Because ebi lè, I don't even want to put this thing in my own mind because gbé mi dé hospital tí mo lè bí dáadáa sẹ́kọ̀ọ́ tí yóò affect breathing mi. Ara o. Ẹ̀fẹ̀ wà lọ́fẹ̀ẹ́ mi ọ̀la mi mọ́. A máa sọ díẹ̀, ọmọ mi dákẹ́ ni.
Ìyá Mohbad ló tẹ ọ̀hún fi jago jáde mọ́ sọ̀rọ̀.
Yóò ṣì wà nìyẹn tiẹ̀.
Òun gan àti ẹ̀búrò ẹ̀ òun Kàrímà máa takò àbúrò ẹ̀, àbúrò ó dẹ̀ mú tiẹ̀, ó dẹ̀ fi ń pamọ́. Ah, in fact.
Wùmí jáde, Wùmí wà ń tà, ó ń polówó ọjà, ó ń ṣe show, ó ń polówó ọrùn.
Èyí pé nǹkan tó mú máa ṣe nǹkan tó ń ṣe yẹn, ó ní confidence yẹn pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, máa dààmú ara yẹn.
Ọjọ́ tiẹ̀ wà wí kò fẹ́ ní tì mí, ìgbé fẹ́ gbé lọ.
The only problem tí wù mí ní ni pé kókò tiẹ̀ rí oògùn tó máa ṣe tó lè fi pa wá lẹ́nu mọ́, ó tán.
Wọ́n ti ṣe kò jẹ́ ni. Wọ́n ti ṣe kò jẹ́ ni. Ṣé wọ́n ṣọ́ dúró ni? Àwọn náà dúró náà.
Ó ti ẹ jẹ́ ká gbé tó wà lórí Leopard kó sọ̀rọ̀.
Bí wọ́n ti sùn.
Ẹ ló Leopard.
Hello ma.
Ah, ẹ ti ẹ̀sùn látàrọ.
Ẹ mọ̀, ah, ọ̀rọ̀ Mohbad ẹ wọ́n lámùkọ ẹrù ẹ wọ́ wọn nísàlẹ̀ ní ẹ wò. Ó ti lágbára jù. Mo follow gbogbo program máa ń ó wáyé pé mi ò kí wọlé belé ni màá kàn máa gbọ́ nǹkan tẹ́ ń sọ. Mohbad ti ní problem pẹ̀lú ó ti gba ọjọ́ ikú ẹ̀ látọjọ́ tó ti fẹ́ ìyàwó. Ó tọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Secondly ni pé
Alágbàjọ tá a bá ti lọ́kọ àbí tá a níyàwó, Ọlọ́run ṣàánú wa o, ṣàánú àwọn ọmọ mi o, àkọ́kọ́ obìnrin wọn lọ́wọ́.
Uncle Leo, sorry for interjecting you. Mommy, Prime Boy sọ, ó ní pé bàtà wọn lọ sọ́dọ̀ àfáà kan. Àfáà yẹn ní pé àwọn girl táwọn ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ káwọn filẹ̀. Ó lóun fi girl tóun fẹ́ lẹ̀ pé bọ̀ Mohbad ò fi Wùnmí lẹ̀.
Ẹ rántí àbí?
Yes.
Ẹ sì rántí ọ̀rọ̀ yẹn.
Yes. Ó ní pàpà yẹn ní pé káwọn fi àwọn ìyàwó àwọn lẹ̀ táwọn ń fẹ́. Ó lóun fi tọ̀dọ̀ wúlẹ̀.
Ó yẹ ẹ wá keep ẹ bẹ́ẹ̀, ẹ wá keep ẹ bẹ́ẹ̀. A kàn ń sọnù sẹ́ẹ̀rí téèyàn bá ti ọ̀tá yín, ọ̀tá ọ̀rẹ́ yín ni. Látìgbà tí Naira Marley àti Madam ti ní problem ẹ̀, tí Mohbad tó ti lọ support ọ̀gá ẹ̀, tí Wùmí tó ti lọ support ọ̀gá ẹ̀, ọjọ́ ẹ̀ ní wàhálà ti wà. Then nígbà tí wọ́n believe pé wọ́n parí ìjà yẹn, ìjà yẹn ò tán. Especially ẹ mọ̀ tí ọ̀gá àti ọ̀gá bá ń jà, tọmọṣẹ́ bá lọ intervene, tọ́gá bá parí, àwọn ọmọọṣẹ́ sì máa jìyà ẹ̀. Látìgbà yẹn, Mohbad ti ní problem. Òun ló wá bring kì í ṣe bí Mohbad àti Wùmí náà ṣe bẹ̀rẹ̀ ní ẹ̀ náà. Ìgbà kan wà náà tó máa nífẹ̀ẹ́ ara wọn, but tó bá di pé Ẹnìkan wá ń point àti ọkọ̀ ẹ sí ẹ, wo ọkọ̀ ẹ ṣe báyìí, só yẹ kó ṣe báyìí. Ní gbogbo ìgbà tó wá ń point ẹ, só yẹ kó ṣe báyìí, só yẹ kó ṣe báyìí, só yẹ kó ṣe báyìí. Òun náà wá rí ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó wá ń follow nǹkan tó ń sọ fún, instruction tó ń sọ fún, ó wá ń follow ẹ̀. Then torí pé wọ́n forgive ẹ, òun náà ti wá dára nù. Ẹ Ọlọ́run kó máa sọ yẹn lọ, àfojúfẹ́ ni má fọkànfẹ́ ni. Àjà sí báyìí já ẹ wá wo nǹkan tẹ́ ń sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n gbé travel àbí ẹnì kan mú fídíò wa so tó ṣe ń gbà tó travel ẹ kò mú wa. Then wọ́n ti wá ponú ẹ̀ to the extent, then ó change manager fún kínni nígbà yẹn ni o, ó wá change manager. Ta ló bá manager wá sẹ́ẹ̀rí bẹ́ẹ̀? Wọ́n bá mú so wọ́n ti plan kínní, wọ́n ti iṣẹ́ yẹn, wọ́n ti parí ẹ̀ kó tó di pé wọ́n kàn wá sí ilé ìtàn sí i. So àdúrà ní ká máa gbà. Ṣe rí nǹkan tó sì ń dùn mí sí bàbá ni pé Èkìtì lèmi o, Èkìtì ni mo ti bá yín sọ̀rọ̀ yìí.
Àwọn náà ti ń gbó à ń gbóhùn yín.
Nígbà tó ṣẹlẹ̀
À ń kó yín jẹ.
Nígbà tó ṣẹlẹ̀ yìí, bó ṣẹlẹ̀ yẹn, tí bàbá bá ní nǹkan sí lóòótọ́ bẹ́ẹ̀ sì ń sọ yẹn, tó bá ní nǹkan kó wá sílé. Wọ́n ní olóṣùn ta sọ́dọ̀ wọn náà.
Wọn ò bí bàbá dá kó wá sílé torí bàbá gan olókùúta yín máa strike bàbá dànù dànù.
So ó decide láti má ṣe nǹkan tó tọ́, ó ń sá káàkiri orí káyé gbọ́ kẹ́nẹ́ kan, ìgbà kan, àwo kan, oríṣiríṣi. Kò fara balẹ̀ kó wo nǹkan, kó wo ibi tí ọ̀rọ̀ yìí ń lọ. Àwọn tó lè help ẹ̀ kò dúró tì wọ́n. So ìsìnbóun lẹ́ ń sọ gbogbo nǹkan tẹ́ ń sọ, mò ń gbọ́ náà. So ó ní ó jẹ́ kí n tiẹ̀ èèyàn mọ bí tá a ti kí wọ́n sí ọ̀rọ̀ yẹn.
Ẹ bá wa sọ fáwọn ará Èkìtì, ẹ fẹ́ mọ wàhálà tá a ti ṣe kó tó di pé àṣírí bàbá yìí bẹ̀rẹ̀ sí ní tú wa lọ́wọ́ bọ́. Ẹ jẹ́ ká tún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá gan kó ẹgbẹ́ jọ tó máa máa jà fún òun, torí àwọn ẹgbẹ́ tó ń jà fún bàbá làwa tó lọ́gbọ́n lórí fi ń rò ó pé ah, tó bá jẹ́ pé tòótọ́ o ò lọ́gbọ́n lẹ́rù nínú ikú ọmọ ẹ̀, ṣòro ẹ̀ ló yẹ kó lọ kẹgbẹ́ jọ kó máa attack àwọn tá a bá ń sòótọ́ ọ̀rọ̀. Ṣé mo gbẹ́ngbà mi tẹ bá ń sọ pé ah, tẹ bá rò pé kí ló lè pọ̀ ọmọ yìí, kí ló lè ṣe, kò sígbà tí ọ̀rọ̀ ní ta bá bàbá àbí ìyá ẹ̀ bọ̀. Tó bá jẹ́ pé tòótọ́ ló ń wá tòótọ́ ikú tó pọ̀ ọmọ wọn ni, kò yẹ kí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn jọ wọ́n lójú. Ó yẹ kó wọ́n gbà títí wa náà ló kúkú ṣe. Tábà kúkú lóòótọ́ ikú tó pọ̀ ọmọ wa náà, tábà gba gbogbo ẹ̀tọ́ ẹ̀ náà, àwa náà la máa ná bọ̀. Ẹ wá ń wá àti pa wá lẹ́nu mọ́. Kò ń ṣe blogging kékeré o, ọkú. Wọ́n tún máa máa dí ẹ̀yìn ni pé tó bá bí ẹ̀dá, àwọn máa make sure kọ́ wọn lé ẹ kúrò lórí Facebook. Tó bá bí ẹ̀dá, lọ sí platform ẹ, platform tí ìyá láyà yóò mọ̀ gbà tí mo ṣí ni wọ́n ti fi pẹ́yìn fẹ́ tì í. Bíbélì sọ pé olódodo máa ń láyà bí kìnìún.
Esma, ó dìgbà tí èèyàn bá la owó ẹ̀ bẹ́ẹ̀ sì di ọwọ́ yín ẹ̀, ẹ wá béèrè lọ́wọ́ mi pé kí ló wà ń bẹ̀. Báwo mo sì fẹ́ mọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó wà nílé ayé? Ṣé wá rí ọ̀rọ̀ bàbá Mohbad, tẹ bá ti tó bá jẹ́ yín ló tún rí lè ní báyìí, tẹ bá tún pé báyìí ni ó ti bìlẹ̀ fún yín. Ṣé ẹni tí wàhálà bá
Owó ni o, tó bá ti wọ ọ̀rọ̀ gbogbo lórí owó ni o.
Ẹni tí wàhálà tó bá ti dé bá, ká nípa àwọn ni, ká ní pé ẹlòmíín ní báyìí, advice tó máa fún ẹni ẹ, tó máa fún ẹni ẹ, ó lè work fún but torí pé òun ló dé bá. Then nǹkan tó ṣẹlẹ̀, mi ò believe pé bàbá Mohbad mọ nǹkan tí ó pa ọmọ ẹ̀, mi ò believe ẹ̀.
Ọkú àpé bàbá yìí kúrò tẹ́ bá ti dúró lórí òótọ́, àfẹn tó níbi tọ́rọ̀ dé almost 2 years, ó kọ̀sẹ̀ 2 kó pé 2 years. A sọ pé bàbá ló pa ọmọ, ṣùgbọ́n ikú tó pa ọmọ yẹn láti ìbẹ̀rẹ̀ dópin, ó ti wà lọ́wọ́ bàbá. Bọ́ bàbá ò lágbára láti jà torí àwọn nǹkan kan tó ọkọ̀ tó jẹ́ pé tí bàbá bá sọ pé òun fẹ́ tú àṣírí ikú tó pọ̀ wọn, ó máa ta bá bàbá náà. Kò ń ṣe àdúrà ni ò jẹ́ kí bàbá lahùn. Eléyìí ti kọjá pé bàbá ń kọ́fà àdúrà, eléyìí ti kọjá. No, ó ti di kólórí dorí ẹ̀. Ìyá ń jà dorí tiẹ̀ pé kẹ́sìn mi má bọ́ ta, Mr. Lọ́ba ń jà do ara tiẹ̀ pé kẹ́sìn mi má bọ́ ta. Àdúrà náà ń wò pé kí káyé ti gbọ́ pé mo wà bí tó ti pẹ̀gbọ́n mi, nǹkan báyìí ni mo ṣe ń gbà tí wọ́n ń pa ẹ̀gbọ́n mi lọ́wọ́. So gbogbo ẹ̀ yé gbogbo wọn. Ẹ má fi mú wa mọ̀ jẹ. Tẹ bá fẹ́ dúró lórí òótọ́ níbi ọ̀tá adé yìí o, gbogbo tó pa Mohbad from beginning to the end, bàbá ẹ̀ lè má mọ̀ ní last year o, ṣùgbọ́n ní 2025 tá a wà yìí, gbogbo ẹ̀ ti wà lọ́wọ́ bàbá from beginning to the end.
Ah, ẹ ṣe gan ni mà. Èmi wàá lè sọ nípa yẹn, But Èmi rò pé bọ́n ṣe ń hà tiẹ̀, ah, ee, mo fẹ́ mọ ikú tó pa Mohbad kíní kan.
Mr. Femi, good afternoon.
Láìpẹ́ mo ń wo interview ẹ̀ kan tó ṣe pẹ̀lú bọ̀bọ̀ kan, bóyá dúró jayé or something like that, tó ń sọ wípé, ah, kí ló dé tó lọ sí ọmọ ẹ báyìí àbí kíní kan kíní kan, tó sọ pé no, òun ò lè gbà, òun fẹ́ mọ ikú tó pa ọmọ. So but bóyá ó ní nǹkan mìíràn tó ní síkùn, ó yẹ ní nǹkan mìíràn tó ní síkùn tó fi tó kàn fi ẹ ojú ayé tó sọ wípé ẹ òun fẹ́ mọ ikú tó pa ọmọ òun. So many things like that.
Bàbá ò wá ikú ọmọ ẹ̀.
So Àwọn nǹkan tí mo sọ ni.
Gbogbo ogún tọmọ ẹ̀ fi sílẹ̀ bí ò ṣe ní jẹ́ ta láàtà ni bàbá ń jà fún sìn. But kò possible fún bàbá láti achieve gbogbo ogún yẹn láì ṣe pé bàbá dúró lórí òdodo ikú tó pọmọ ẹ̀.
Ah, Èkìtì wa sọ wípé tó bá ti ní kó má ta dànù, wátawàta ló máa ta.
God bless you, ẹ jẹ́ pàtẹ́.
Tó bá dúró nídúró pé èmi nìkan, èmi nìkan, èmi nìkan, ó likely kó má rí kọ. Kan. So but èmi ò fẹ́ sọ̀rọ̀ nípa ogun àbí kinní kan. Gbogbo nǹkan tí all over the world tó fẹ́ gbọ́, ká ní pé bàbá lè, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ká ní pé bàbá mọ̀, tó bá lè sọ fún, even kó jọ òun, kó wà involve, kó wá sọ fáwọn èèyàn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, pé kán jọ kán foríjì mi, ó máa pè é ju pé kó hide ẹ̀.
Bẹ́ẹ̀ lè sọ̀rọ̀ ẹ̀, ẹjọ́ jẹ́ ká bí ẹ má bínú, Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ sí yín, ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ sọ́ta yín, ṣé ẹ lè bọ́ta wá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn tẹ́ ti tan gbogbo àgbáyé fún ọdún 2, tí gbogbo àwọn èèyàn kan dẹ̀ ṣe wà tó jẹ́ pé wọ́n wò pé à láéláé wọ́n lè kú torí ìtọ̀ta yín, pé àánú ẹ tó bá bú Mr. Leo a máa wá fún ni? Ṣé ó wá bọ́ta kẹ́ wá disappoint àwọn group tẹ́ kó jọ pé ẹjọ́ yín?
Tẹ́ mọ̀ pé tẹ́ mọ̀ pé ẹ̀yin deep nínú ọ̀rọ̀ yìí, èmi.
It takes the grace of Nǹkan tó mú bàbá Adébóyè tó fi wá bọ́ta pé for over 40 years òun tọ́ gbogbo Nigerians lórí ọ̀rọ̀ tithes, kò sí nǹkan tó take Mr. Joseph Aloba láti bọ́ta. Mo ti sọ ilé àrùn, ó tiẹ̀ lè má sọ fún wa pé bóyá ikú báyìí ló pọ̀ mọ́ ẹ̀ bọ̀, bọ́ta kó wá sí fún gbogbo àgbáyé pé níbi tọ́rọ̀ yìí dé, ó ti ta kókó. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín gẹ́gẹ́ bí abiyamọ, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí lẹ̀, ẹ jẹ́ kí n lọ fi ikú bo ọmọ mi, ẹ jẹ́ kí n lọ fi sàárè bo ọmọ mi láṣẹ, mo fẹ́ sin ọmọ mi. Tó wá kó àwọn àtọ́lọ́run ìdájọ́ yẹn láti fi lè wo pé mo fẹ́ pa gbogbo àgbáyé lẹ́nu mọ́. Kì í ṣe agbára tẹ̀ ń lò, kì í ṣe bully tẹ̀ ń bully wa, kì í ṣe òkú tẹ̀ ń ṣe, kì í ṣe àdúrà yín ló máa stop àgbáyé. Ẹ̀yin fún àwọn ẹ̀gbọ́n ta kẹwàá sọ fún wa.
Ẹ mọ̀, tó bá sọ bẹ́ẹ̀ sáwọn nǹkan tó máa believe ẹ̀, ẹ mọ̀, ká ní pé everybody, ẹ̀yin Bukky Jesse, everybody, ká ní pé wọ́n lè come together in conclusion ní pé bàbá ṣe báyìí, kó dẹ̀ agree, tó jẹ́ pé gbogbo yín. Hello ma.
Mo ń gbọ́ yín, uncle, mo ń gbọ́ yín.
Hello ma.
Mo ń gbọ́ yín sẹ́.
Ká ní pé everybody, gbogbo àwọn, ká ní pé gbogbo àwọn group yẹn come together ní kí ni ẹ lè work. Àwọn tó ń jẹ lọ́wọ́ bàbá, bóyá wọ́n ń fi owó gba owó kinní kan, wọn ò ní fẹ́ kírú kan bẹ́ẹ̀ kó wá pọ̀ mà.
Ẹ jẹ́ ká jẹ́ Bóbìnrin tà tọ̀ rẹ̀, bọ́kùnrin tà tọ̀ rẹ̀, lẹ́sẹ̀ ìdúrà wọn lọ́nà.
Abẹ́mọ̀. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ bá.
Ọlọ́run tẹ̀ ti ràn wá
Ọlọ́run jẹ́ kí ayé fi ikú ẹnìkọ̀ọ̀kan wa kán máa fi powó.
Àmín o.
Ẹ kú sẹ́ mà, mo wà lẹ́nu iṣẹ́ òní ò jẹ́ kí n dáhùn, mo kọ́ excuse díẹ̀ ní wá dá yín lóhùn.
Ẹ ṣe kan.
Yes ma. Gbogbo ilé, mo kí yín o. Dark chocolate chocolate, mo kí yín o, àti China.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú sẹ́ mà.
Yes sir.
Yes ma.
Ta ló fẹ́ join? Èèyàn kan lè fún ìpínlẹ̀ fẹ́ join sí. Èmi máa fẹ́ dọ́gbọ́n máa ṣiṣẹ́ tèmi lọ. Kí ni ká play? Ẹjọ́ ẹ suggest nǹkan tá a máa play. Ṣé ká máa gbọ́ orin?
Mummy Adéníkẹ́.
Máa.
Ẹ sọ kìíní kan lẹ́ẹ̀kan, ẹ sọ pé bàbá Adébóyè wọn bọ́ síta, wọ́n sọ pé àwọn ń tọ́ gbogbo Nàìjíríà for the past. Mi ò gbọ́, mi ò rí kinní yẹn tó ṣé tòótọ́ ni?
It's true now. Bàbá bọ́ta.
Yéè yéè, so bàbá kan ń gbowó tán, gun private jet kiri, wọn kàn ń gbowó láwọn èèyàn tó yẹ bí ń pa ẹ́, bàbá Adébóyè.
Bàbá Adébóyè ní pé kí gbogbo ayé dáríjì àwọn.
Pé gbogbo nǹkan táwọn ti ń sọ látijọ́ yìí nípa tithe, pé irọ́ ni. He said it on social media now. So if Baba Adeboye can do that, who is Alọ́ba tí ò lè bọ́ ta láti wá wò pé wo peace ní má tà sí mi, tí bá tiẹ̀ máa tọ́ta mi bá tiẹ̀ máa lọ ṣẹ̀wọ̀n, jẹ́ kí n kú lọ ṣẹ̀wọ̀n yẹn náà. Èmi dẹ̀ mọ̀ pé bàbá ò lè ṣẹ̀wọ̀n, but ìtìjú kàn ní fún wọn, but ìtìjú yẹn gan máa dínkù ju gbogbo ẹ̀sìn tẹ́fẹ́ra yín ṣe everyday yìí lọ, because ẹ bá lọ recruit àwọn èèyàn. Ẹ wo ebe bọ̀bọ̀ tẹ gbé síta tó ń pè ní Shamsodin àbí kí náà ń pè yẹn, tó wá bẹ̀rẹ̀ sí ní bú gbogbo wa ń bí. Ṣé ìgbà tó lóun ready láti discipline ẹ̀, kò lọ tì mọ́bì kan pé láti fi pa lẹ́nu mọ́? Mi ò fi yọ o. Ẹjọ́, kí ni gbogbo team bàbá ṣe ń sìn láti gba bọ̀bọ̀ yẹn sílẹ̀? Wọ́n ti gbàgbé ẹ̀ síbi tó wà náà. Ṣé a ṣì wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ mà.
So mo tiẹ̀ ń bọ̀ ní mo fẹ́ wá lára àwọn show wọn tó ti ṣe.
If you are too nice, people will use you.
Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ QH Radio, QH Radio. In life today kọ́ la fẹ́ gbọ́. Àṣírí ikú Mohbad wá. Ìjọ wo ló ṣe lé 3 weeks ago? Ẹ jẹ́ ká gbọ́ ilé. Lẹ́yìn tó bá máa gbọ́ QH, they are working underground for him. Okay. So loud. Èmi ò láì gbogbo
Ó loud, ó loud.
Ń bọ̀.
Adenike, if Baba Mohbad ever call anybody to refute, to fight and to fight you, it shall be well with you, Adenike. No, Baba Mohbad have never called anybody before. Ah, Adenike, wetin happen to Baba Mohbad must happen to you. Now this your evil character na make your husband run leave you. This your evil character, Adenike, this your evil character. You are such a wicked witch, Aje. You said the Sasodion curse you. Sasodion is still curse you. Now everybody they curse you. Even your children curse you. Now you the curse wey dey Ekiti. Now you that curse wey you curse give Baba. Now your head, your family, your children head now go carry am. Adenike, you go regret what you do to this justice for Mohbad. You go die. You go die, Tolani. Go die. You go cry tire. I don't know, watch another film because I don't tire for Tolani for this thing. I'll come to show for now tomorrow. And let's watch Baba interview. Let's come back. Let's watch Baba interview. Thank you, everybody.